Ṣe bó yàtọ̀ sí tọ́lù o. Tọ́lù tọ́lù. Mo ṣe bó yàtọ̀ sí tọ́lù o.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ náà ni pé ayé gbẹ̀ngbẹ̀ Ètò tọ̀tẹ̀ tí a máa mú wáyé, bí information yẹn bó ṣe sáré wá, òun náà la ṣe rò pé ká gbé jáde, ká dẹ̀ jẹ́ káwọn èèyàn mọ̀.
Alhaji.
Òun ni lórí ọ̀rọ̀ Mohbad àtọ̀rọ̀ obìnrin kan tá a gbọ́ ní London. Lórí ọ̀rọ̀ yẹn la rò pé bá a ṣe gbọ́, ká taari ẹ̀ sórí atẹ́gùn, bóyá àwọn èèyàn náà gbọ́ sí i. Torí àwọn èèyàn ti ń já wa lé ìkànnà lábẹ́nu pé àìdàkùn ọ̀rọ̀ protest díẹ̀, ọ̀rọ̀ Mohbad tá à ń bá lọ díẹ̀.
Torí pé protest ṣì ń lọ lọ́wọ́.
Ẹ̀hẹ́n, wọ́n ní protest ń ṣe nǹkan tó fẹ́ parí ń sìn, pé ká dákun kábọ̀ mọ́ ti ọ̀rọ̀ Mohbad. Mọ̀mọ́ yẹn ló tiẹ̀ ṣe àwọn láàánú pé àbí protest ló fẹ́ gba ìmọ́lẹ̀ kúrò lọ́wọ́ wa.
Kò lè gbà.
Tá a wà ní sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ó lè gbà á.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pàtí dé.
A tún ti dé o. Àkíwá pé a kú ìjókòó, a kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa pátápátá wa, a kí ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother wa, ẹ̀yin great grandmother, gbogbo abiyamọ tòótọ́, gbogbo ẹ̀yin silent listener, gbogbo ẹ̀yin silent watcher pátápátá la kí pé a tún ti dé o sórí ètò yín, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbájú tí mo mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ o látẹnu Ayébọ̀bọ̀ tó. Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ iléeṣẹ́ Renix Connect, níbi tá a ti sọ fún yín pé wọ́n máa ń connect àwọn èèyàn mọ́ra wọn, ọkùnrin tó ń wá ìyàwó, ìyàwó tó ń wá ọkọ. Èmi kọ́ mo fẹ́ connect yín o, torí mo rí àwọn èèyàn kan tí pé mi náà send message sí nọ́mbà náà fẹ́ yàwó látọ̀dọ̀ mo ìyàwó báwo.
Látọ̀dọ̀ yín wọn ebi tí ní ká ẹ ti sọ̀rọ̀ jáde lórí rédíò.
Ẹ̀mọ́ tó pa àbáyé lẹ́rìn, wọ́n ní kí n dákun ọ̀fẹ́ kí n fún ìyàwó. Ìyàwó èmi gan tẹ́ bá fẹ́ mi gan, ìyàwó èmi gan gbà ni bàbá bá wéèrè wéèrè yẹ fún ìyàwó báwo, ẹ̀yin gan ni ẹ fẹ́ mi ìyàwó. Bàbá bá wéèrè, mo ní iléeṣẹ́ Renix àwọn lánìkẹ́ pè kò ń ṣàwà. Renix máa bá gbogbo ètò yẹn ti wà lẹ́ lọ́dọ̀ tiwọn. In fact, irú bàbá tó pè mí yẹn gan, wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n lè wúlò fóbìnrin tó ń wá ọkọ. Ó dà pé wọ́n ní 66 àbí nǹkan làwọn, ṣùgbọ́n wọ́n làwọn ní ìwé ìgbélú.
Àwọn bàbá tó máa ń ka Guardian Wọ́n máa ń ka newspaper láàárọ̀.
l'Amẹ́ríkà. Ok, wọ́n làwọn ò dẹ̀ fẹ́ ọmọdé mọ́, wọ́n lẹ́yìn tó dàgbà làwọn fẹ́. Máa ṣàlàyé fún ẹ pé èmi kọ́ ni mò ń connect. Wọ́n lájí Hamzat.
Àwọn ọmọdé ìsìn wọn á jẹ́ kí bàbá ní BP.
Wọ́n lájí Hamzat, àwọn fẹ́ kí n bọ̀ wá ìyàwó kan. Mọ́ ìyàwó kẹ, ẹ̀yin gan ni ẹ fẹ́ mi gan ìyàwó. Bàbá bá bu ẹni.
Bàbá òfin ọmọ tí ó máa pa wọ́n baby baby.
Wọ́n làwọn ọ̀fẹ́ ọmọdé mọ̀ pé baby ò ti àwọn mọ́, baby tẹ pé rọ́lẹ̀ fi ń pa tẹ́mọ̀ fọ́ gbà wọ́n lọ́gọ̀ọ́ tẹ pé rọ́lẹ̀ ń pa fáwọn.
Size wọn náà fẹ́.
So iléeṣẹ́ Renix ni wọ́n ní a sọ fún yín pé ọkọ tó ń wá yàwó, ìyàwó tó ń wá ọkọ, ó wá depend lórí category by category. Ẹ̀yin tó jẹ́ pọ̀kọ àtìyàwó gangan lẹ̀ ń wá tẹ́ fẹ́ra yín sílé gan, àwọn wà ń bẹ̀. Ẹ̀yàn tó wà tí pé man friend to woman friend ní wọ́n làwọn náà wà ń bẹ̀. Arúgbó tó arúgbó, wọ́n làwọn náà yìí. Ó ní bá ṣe ṣàlàyé kíní yẹn tó dùn. Ẹ ṣáà jẹ́ ká gbọ́ polówó wọn, à ń bọ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, Wọ́n á bá a ṣètò ìwé ìgbélùú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọ́kàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ́gbọ̀n yẹn. Ẹ gba àwọn fóònù nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí tí ẹ bá láǹfààní àti kọ sílẹ̀ lásìkò eléyìí tó máa kọjá lọ sí head office lọ́dọ̀ ẹni tó ní iléeṣẹ́ gangan. Òun ni nọ́mbà ti USA wọn tó rá Amẹ́ríkà lẹ́ni tó ní Renix Connect gangan wà: +1 346 716 1815. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 346 716 18115. Lẹ́ẹ̀kan sí, +1 346 716 1815. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ tí àwọn èèyàn ní bàbá Mohbad sọ jáde, mi ò tètè tẹ̀lé ní òtíjì fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní bàbá Mohbad sọ nínú ètò kan tí wọ́n ṣe lọ́jọ́ Sunday tó kọjá wípé ọmọbìnrin kan ń bẹ, London ló wà. Wọ́n lásìkò ìgbà tí wọ́n gbé Mohbad wá sí UK, wọ́n ní Mohbad sọ fáwọn pé òun rí ọmọ kan lọ́hùn-ún tó sì nífẹ̀ẹ́ sí. Bàbá ẹ̀ wá ní ó pe ọmọ òun, àwọn sì bá sọ̀rọ̀. Wọ́n ní lẹ́yìn ikú ẹ̀ làwọn á gbọ́ fìrìfìrì wípé ó dàbí pé ọmọ kan lóyún fún ní UK. Bàbá Mohbad bá ní ẹ dákun, ẹ bóun sọ fún ọmọ náà o tẹ àbí tó bá tún jẹ́ lòmíì tó lóyún fún Mohbad, ṣùgbọ́n kó nítòun rántí pé ta ni bàbá bébì, àwọn máa ṣe DNA o.
Bó bá jẹ́ pé lóòótọ́ ni.
Kò ń ṣe pé kẹ̀kẹ́ jáde wá kọ̀ọ̀kan gbé ọmọ ọlọ́mọ tó bí fún Bùràmẹ́kò kò wá ní Mohbad ló gbé fún wọn náà máa ṣe DNA. Ìgbà tí bàbá Mohbad wá ní ẹni ó bá lóyún fọmọ òun kó jáde kóun lè rí onítọ̀hún láti bá sọ̀rọ̀. Mò ń bọ̀ wá kí ẹ̀yìn yẹn o. Wọ́n níbi táwọn anti-justice tí wọ́n ti hàn bàbá Mohbad sẹ́nu nìyẹn o.
Àfihàn.
Wọ́n náà bá ní ǹjọ́ yẹ kí bàbá Mohbad tún máa béèrè ìpè tẹnikẹ́ni bá lọ́mọ kó tún gbé wá. Wọ́n ní sọ́tún yẹ kí wọ́n máa béèrè ọmọ kankan bí kankan mọ́, ṣé bí Mohbad fi ọmọ kan sílé ayé lọ́dọ̀ Wùmí?
Àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ o.
Mo ní tó.
Àwọn ọmọ yẹn o.
Àti kínní àti kejì.
Àti kejì.
A gbọ́dọ̀ nà sórí atẹ́gùn torí àwọn fáǹsì wa. Wọ́n ní gbé pé Mohbad ti fọmọ kan ayé lọ́dọ̀ Wùmí. Àwọn kan sì ti takù wọn náà tí wọ́n sọ pé à ẹ̀yin lẹ́rù fún Mohbad fọmọ ayé. Etí Wùmí ń claim ni pé Mohbad ò fọmọ ayé. Tó bá fọmọ sílé ayé ni bàbá tó bí ẹni tó bímọ fún ni kò ṣe DNA. Òun dẹ̀ lòun ò ní í ṣe. Wọn lọ súnmọ́ sí pé kankan wà ń bẹ̀ nìyẹn, pé bàbá dẹ̀ rí ó ń wá ọmọ ọmọ, ó rò pé tó bá ti lè rí ojúlówó ọmọ tí Mohbad fi ayé, inú òun ò bá dùn. Bàbá Mohbad béèrè pé tí obìnrin kankan bá ń bẹ ní UK tàbí ní ibòmíì tí ó lóyún fún Mohbad, wọ́n ní ó yọjú. Ṣùgbọ́n àwọn anti justice wọ́n bínú. Níta ní ká yiri wò nìyẹn pé ṣé bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn o, Ṣé ó kù díẹ̀ káàtó ni àbí tí kíni ká pè é?
Ló kù díẹ̀ káàtó.
Á kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọlé. Mrs Susan Ogunaiki láti California, ẹ káàbọ̀. A kí Mrs Soyinka, a kí wọn káàbọ̀. Then akíndádìwà Mr Yomi Ọláyọríjù láti North Carolina, ẹ ṣeun, akínpẹ káàbọ̀ sí orí ètò sà. Then àwọn olóòtú ti wọlé sápá bíbáyìí ká láǹfààní àti tètè kí wọn. A kí ayé kò tọ́ pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí ambassador káàbọ̀ láti South Africa. A kí Alájà Bùnmi o àti ìyá àwọn boys, ìyẹn àti Mọ̀dínà, a kí wọn pé wọ́n káàbọ̀. Alájà Animashaun láti United Kingdom, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò mọ́. A dẹ̀ kí Mr Jibola, silent listener, Mr Ben láti Maryland. Ọdún àwọn ti gbé ogun mi, wọ́n dẹ̀ jẹ́ kó yí akógun yẹn, kò sẹ́nikẹ́ni tí ó lè yọkù lọ́kàn àwọn ọmọ. Mr Samuel láti Dubai, ẹ káàbọ̀. Great Grandma láti UK, ẹ káàbọ̀ sórí ètò mọ́mí. Mrs Josephine Ogundípẹ̀ Obidípẹ̀ láti Dublin, Ireland, ẹ káàbọ̀. Aki Mr Seun láti Port Harcourt, ẹ káàbọ̀ sórí ètò sà. Mọ́mí wa Grandma Busari láti Canada, ẹ ṣeun, akin pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mr Ọlá láti Houston, Texas, ẹ ṣeun, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwọn èèyàn tó bá tó ti wọlé, a máa try. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ nìyẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ sí.
Ẹ ṣeun, Alhaji. Kí tó máa bọ́rọ̀ mi lọ, adẹ̀kú ti protest Nàìjíríà o.
Ó ní agbára wa nìyẹn o.
Ọlọ́run bá yóò bá a ṣẹ́gun ẹ̀.
Àmín.
Ọlọ́run gbàdúrà wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín o.
Àwọn ìjọba tí yóò fẹ́ jẹ́ ká mi lórílẹ̀‐èdè, Ọlọ́run bá mú wọn kó ń bẹ̀.
Àmín.
Ẹ ti gbọ́ Alhaji, ó tiẹ̀ dá tẹ̀tẹ̀ sọ pé àbáwọn yẹn ti ń sọ pé ṣé torí èrò ọ̀rọ̀ protest ẹ fẹ́ mú ọ̀rọ̀ mọ́lẹ̀ kúrò ní
Àní bàbá yẹn sáré pè wá padà, wọ́n ní ẹ wá o, QH Radio, ṣé protest fẹ́ gba ọ̀rọ̀ Mohbad lọ́wọ́ yín ni?
Ẹ fi ti Nàìjíríà ṣe ti Nàìjíríà.
Wọ́n ní kádàkùn ká máa mú ká máa ti bọ̀nú ara wọn ni.
Gbà torí pé kọ́rọ̀ Mohbad tó dé, current affairs lórí ohun tá à ń ṣe, bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó ti wà tipẹ́.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò ẹ̀mú Alhaji, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adẹ̀tò dúpẹ́ fún bàbá Mohbad. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ kan wọ́n máa ń bu ẹnu àtẹ́lu bàbá Mohbad, ṣùgbọ́n mo máa ń sọ fàlàjì gbogbo ìgbà, kò sí bí àwọn yẹn ṣe lè bu ẹnu àtẹ́lu sí bàbá Mohbad, èmi á ṣe máa support bàbá Mohbad, torí pé àwa ṣe kéré o, ṣùgbọ́n pẹ̀lú kékeré tá a mọ̀ nínú ayé Alhaji, ọkùnrin ni bàbá Mohbad nípa ọ̀rọ̀ ọmọ kò ṣe ọmọ kọ́lọ́mọ jẹ́ kí iná ọmọ jó gbogbo wa ká tó mọ̀ túmọ̀ tó ń ṣẹlẹ̀ sí bàbá Mohbad.
Àmín. Àmín, àmín.
Ọ̀rọ̀ tí ẹ gbé wa, Alhaji, ọ̀rọ̀ gidi ni. Mo dẹ̀ lérò pé èyí tó ń ṣẹlẹ̀ yìí, ìpèníjà ló máa jẹ́ fún Wùmí.
Ìpèníjà ló máa jẹ́.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ọmọ tó gbé dání ọmọ Mohbad ni. Àwọn òkú sọ lórí ètò rí pé kì í ṣe ọmọ Mohbad.
Àsọ kó lọ ṣe DNA lásán.
DNA. Inú mi wá dùn pẹ̀lú nǹkan kan tẹ́ ẹ sọ nígbà tẹ́ ẹ gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀ pé bàbá Mohbad sọ pé àwọn ò sọ pé àwọn ò gba ọmọ o, ṣùgbọ́n lórí DNA test ni, nítorí pé ká ní wọn ò sọ̀rọ̀ DNA test yẹn, àwọn àti justice tá à ń sọ tó yẹ pé abẹ́rẹ́ wọn kú ẹ̀kan àbí méjì yìí, wọ́n á ti lò ó against bàbá Mohbad pé kí ló dé tí wọ́n béèrè DNA test lọ́wọ́ ọmọ tó ló wà UK, àbí torí pé òun wà UK ní.
Ẹlòmíì.
Ṣùgbọ́n inú mi dùn láti sọ pé àtẹ ẹ tó wà UK o, àtẹlómi tó bá wà bò mí o,
Kó fọkàn sí DNA.
kó fọkàn sí DNA test.
Akí Balógun káàbọ̀, Mr Ibro láti Dubai, adẹ̀kí Mr Ramon láti Dublin, ẹ káàbọ̀.
Ṣe rí àwọn artillery tans, àwọn anti justice tans sọ yìí, best of the same feather ni wọ́n pẹ̀lú àwọn Wùmí àti ìyá Mohbad. Nítorí pé mi ò rí nǹkan tẹ́ fẹ́ sọ ń pa bàbá Mohbad. Tó bá jẹ́ pé ogun ni bàbá Mohbad wà after, bàbá Mohbad gan ó ti gbàgbé ń pa justice ọmọ ẹ̀. Bàbá Madé lára bàbá yẹn pé bó ṣe fẹ́ràn ìmọ́lẹ̀ tó, ó wù kí ó tún rí ẹ̀jẹ̀ ìmọ́lẹ̀ látàrí pé wọ́n ti gbà pé ìmọ́lẹ̀ ti lọ. Wọ́n ti pè sọ́dọ̀.
Ebi náà bá kú À ń fi irú bojú.
À ń fi irú bojú. So ó wù wọ́n pé ká gbé ọmọ ọmọ ẹ̀ dání, káwọn tó rí bí ọmọ pé ìmọ́lẹ̀ làwọn tún gbé dání. Bẹ́ẹ̀ ló ṣe rí lára wọn. Mo dẹ̀ fẹ́ pé bí ọ̀rọ̀ yẹn ṣe wá sí wọn létí àbí níbi ibikíbi tó ti gbọ́rọ̀ yìí wípé Mohbad nígbà tó lọ sí UK, ó bọ́ ọmọbìnrin kan pàdé. Nígbà tó dẹ̀ padà dé Nàìjíríà, ó pe ọmọbìnrin yẹn kó fi bábà bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìtọ́jú rẹ̀ fi lè mú ọkùnrin jókòó wájú bàbá ẹ̀ láti pe obìnrin tó fẹ́, ó mì pé ọ̀nà ti jìn.
Ọ̀nà jìn.
Aláàjì, kì í ṣe pé wọ́n ṣe pé àṣeyọrí lórí pé bó o ní ṣe kájọ bẹ̀rẹ̀, ọ̀nà ti jìn. So tọrọ yín bá kò sọ̀rọ̀ bá tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀, ó lè jẹ́ pé lóòótọ́ ni.
Wọ́n wá ní bàbá Mohbad kọ́ ẹ kó sọ jáde mọ́.
Ọ̀rọ̀ ṣẹlẹ̀. Ipe kọ̀ọ̀kan sọ jáde pé ọ̀rọ̀ ọmọ.
Pé tẹ́ni ẹ bá lóyún kó máa gbọ́mọ bọ̀ nílé.
Ah, Aláàjì, inú ẹni inú ká pamọ́ra o. Àwọn tó bá sọ pé kò ẹ̀ka sọ jáde, mo ṣe mọ́ sọ pé mo ṣe sọ pé Ọlọ́run jẹ́ kí iná ọmọ jọ wá ká tó mọ̀ tún mẹ́.
Àmín.
Torí bàbá bàbá bó ṣe wà yẹn, ìdí tán fi dúró pé tó bá jẹ́ pé lóòótọ́ ni, kó gbọ́ mu wá sílé káwọn ṣe DNA. Bàbá Mohbad mọ̀ pé àwọn ọmọ tó kú táwọn bí nínú tán jẹ́jẹ́ àwọn, wọ́n ti dá àwọn lójú bàbá yẹn. Bàbá yẹn ti believe pé òun ò lọ́mọ mọ́ láyé, ipe mọ̀lẹ́ nìkan lọ́mọ àwọn. Aláàjì, ọ̀rọ̀ tí à bàbá látijọ́ yìí pé ọmọ bàbá wọn bá tọ́jú obìnrin, ó kọ̀yìn sí bàbá ẹ̀, àdúrà tó jọ́kùnrin, ó kọ̀yìn sí bàbá ẹ̀. Aláàjì, Ọlọ́run jẹ́ ká bí ọmọ ìyá Haúsá o. Ó lè jẹ́ pé tí ọmọ ẹ fi kọ̀yìn sí bàbá wọn, ẹ má jàgbọ́ ìpín gbà tí mọ́lẹ̀ wà láyé. Nínú ọ̀rọ̀ bàbá yìí, a máa rí pé bàbá yìí wọ́n sọ ti sọ nínú ọ̀rọ̀ kan pé àwọn ò mú mọ́lẹ̀ bí ọmọ, àwọn ti mú bí ọ̀rẹ́ àwọn táwọn jọ mọ́ ń sọ̀rọ̀. Mo ṣe ní Ọlọ́run jẹ́ ká bímọ Haúsá, ọmọ ìyá Haúsá. Bóyá ẹ̀gbọ́n obìnrin àtàbúrò ọkùnrin wọ́n ti rí pé òun ni bàbá àwọn fẹ́ràn jù
nígbà tó wà láyé.
Nígbà tó wà láyé, pé bàbá àwọn ò rí táwọn ròun ló fẹ́ràn jù. So nígbà tó wá di pé ọlọ́jọ́ wá dé tó mú Mohbad lọ, àwọn náà sọ pé ebí ọmọ tó fẹ́ràn ti lọ, kó wẹ́n tí ó tọ́jú ẹ̀. So bàbá yẹn náà dẹ̀ rí pé pẹ̀lú gbogbo tó ti ṣẹlẹ̀ wípé àwọn tí àwọn wá justice fún Mohbad gan, ẹ̀gbọ́n ò dìde pé justice ẹ̀gbọ́n òun, àbúrò ò dìde kó sọ ohun tó mọ̀.
Ta ló wá kó àwọn kù?
Ta ló wá kó àwọn kù? Ìyẹn tó wá jẹ́ pé Mohbad bá lọ́mọ sí anywhere, òun ni bàbá yẹn sọ pé kó má jẹ́ UK gan, kò bá jẹ́ anywhere ni Mohbad ní ọmọ sí tàbí tó lóbìnrin sí, tó ti lóyún, tó ti bímọ, kó jáde.
Torí bá ṣe náà sọ nìyẹn pé
kó jáde wá, kó dẹ̀ mọ̀ pé DNA test. Obìnrin tó wá dẹ̀ jáde wá pé òun rè é pé DNA test, á jẹ́ pé ẹ ó ní confidence.
Ó tó gbangba sùn lọ yẹ.
Ó tó gbangba sùn lọ yẹ pé ah, ẹ lọ ṣe DNA test. Nígbà tí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ti ṣẹlẹ̀ báyìí, in tó fi máwọn anti justice tí wọ́n ń jáde, tí wọ́n ń sọ̀rọ̀ ojú wípé wọ́n mọ̀ pé lóòótọ́ àti lódodo wípé bóyá ọmọ tí Wùmí gbé dání ó lè mọ́ jọmọ Mohbad, ṣùgbọ́n àwọn náà máa pariwo jáde láti má jẹ́ kí kájọ́ bàbá Mohbad fẹ́ ṣe káwọn èèyàn rí pé irọ́ ni, wípé kò mú nǹkan kan jáde. Tó bá jẹ́ pé lóòótọ́ ni, kí ló stop Wùmí láti ṣe DNA test? Kí ló dé tí Wùmí ń jáde tó sọ pé òun ní ṣe DNA test lónìí, òun ò ní ṣe lọ́la? Meanwhile, Karimo ti sọ ní pé ọmọ tá ń gbé fún ẹ dání, ọmọ tá ń kó tọ́jú, má jẹ́ kí nǹkan kan ṣe. Kí ni ìtumọ̀ ẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, lọ ṣe DNA test. Ètò jáde tí bàbá Mohbad sọ yìí, mo gbàdúrà kó jẹ́ pé lóòótọ́ ni, àlàyé, torí pé ìdùnnú bàbá Mohbad la fẹ́.
Ẹ jẹ́ sáré délé ṣe.
Ọmọ tó wà UK tó lòun lóyún, àdúrà mi kó jẹ́ pé òótọ́ ni, kó sì bí lọ́wọ́ àtàlàfíà, torí ìdùnnú bàbá Mohbad la fẹ́ pé àwọn náà rí ọmọ ọmọ gbé dání, pé àwọn gbé ìmọ́lẹ̀ dání.
Ok, ẹ jáde lè ṣe Kiblatain. Ẹ̀yin yẹn má gbàgbé pé abala kejì ìpolówó yìí òun ti lè ṣe Kiblatain International Hajj and Umrah Travel. Iléeṣẹ́ Kiblatain, àwọn la sọ fún yín pé fún ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, bóyá ẹ fẹ́ lọ ṣe umrah àbẹ fẹ́ lọ ṣe hajj, wọ́n ní ká sọ fún yín pé àǹfààní tó wà nínú kẹ́ ẹ forúkọ lẹ̀ lásìkò òun ni pé ẹni ó bá forúkọ lẹ̀ ń sìn, wọn ní gbowó kankan lọ́wọ́ yín o, kò sówó registration o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti gbọ́ iye tó máa jẹ́, ó ní discount wọ́n máa yọ fún yín, ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀ẹ̀kejì ni pé ẹ̀ tún wá máa sanwó yẹn lẹ̀ díẹ̀díẹ̀ kó tó dìgbà yẹn. Ẹ̀yin náà wo December, ayé gbẹ̀ngbẹ̀, ó ti kó oṣù 4 péré.
4, ìbátan àlọ́ August kan ti ń sáré lọ.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe hajj ní ọdún tó ń bọ̀ gan, ìyẹn gan ti súnmọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe umura December tàbí umura inú àwẹ̀, ẹ tètè pé wọ́n sìn. Ẹ jẹ́ kàn mọ̀ country tẹ́ bá ń gbé, ẹ jẹ́ kàn mọ̀ interest yín, bóyá umura ni àbí hajj. Kódà umura December yẹn, mo ní kẹ ẹ tó try kẹ tẹ̀lé wọn lọ, torí mi náà tó tẹ̀lé wọn lọ December yẹn, àtòjọ́ máa pàdé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí jàlámíà yìí, Ẹ wọ́n tààrà jọ ni.
Jalamiya. Ẹ mo mò ń wọ̀.
Ẹ̀yin tẹ́ bá já fẹ́ lọ sí umura December tá a wà, tẹ́ fẹ́ kémi ẹ̀yin àtẹ̀mí àtẹ̀yìn kẹjá àjọ pàdé, ẹ ti tèpè wọ́n sìn.
Ẹ forúkọ sílẹ̀, ẹ máa sanwó díẹ̀ díẹ̀. Tó bá yẹ pé àjẹ ọdún tó ń bọ̀ lẹ fẹ́ lọ, ẹ tètè pé wọ́n sìn, ẹ máa sanwó díẹ̀ díẹ̀. Ẹ jágbọ́ polówó iléeṣẹ́ Kiblatain kó tó di pé àtúntẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ti jẹ́ òun náà nìyẹn o. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń déṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ kí n tó wọn bọ̀rọ̀ mi lọ, Alhaji, ó mú mi rántí orin Mohbad àti títàtù ẹ̀ jẹ́ kò máa jẹ́ ń sùn. Ǹjẹ́ ẹ pé gbogbo bá ṣe máa sọ pé à ń gbórin ẹ̀, ṣùgbọ́n ìlú là ń jó àgbọ̀túnmọ̀. Alhaji, ǹjẹ́ ẹ pé mo ti ń gbórin tipẹ́, òní ni mo gbọ́túnmọ̀ orin yẹn.
Òní olónìí ilẹ̀ gbọ́.
Òní mo gbọ́, mo á rí túmọ̀ ẹ pé ǹjẹ́ ẹ pé Mohbad sọ ìrìn àjò ẹ̀ pẹ̀lú Wùmí bẹ́ẹ̀ pé Naira Marley ló fóun lóbìnrin. Kò máa jẹ́ ń sùn. Àwọn tó wá pọ̀ lé gan wa, mo ní mo ṣe gbọ́ dáadáa pé ah, orin tí mo ti ń gbọ́ tipẹ́ ipe Naira Marley ló fóun lóbìnrin, ó fẹ́ ṣe òun léṣe nu ilé, ó fẹ́ pa ọmọ, ó kọ gbogbo ẹ̀ mọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n ijó la fi jó. Àṣọ tí ń sọ tó ń pass through. Níbi ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, Aláàjì, mo bá débi pé ìdùnnú àwọn èèyàn ni ìdùnnú tèmi gan ni pé kí inú bàbá Mohbad dùn. Kò sí owó tó lè dá fún bàbá Mohbad kò lè múnú ẹ̀dùn, torí tí bàbá Mohbad bá wà after property àbí after wealth ni, bàbá Mohbad ò ní jà fún justice ọmọ mọ́.
Látàrí pé kó rí
A máa ń sọ gbogbo gbà pé bá a ṣe máa ń sọ bàbá Mohbad, bàbá Mohbad, a rò bóyá pé àìmọye ọ̀fà tí wọ́n ti fún bàbá Mohbad o.
Lẹ́yìn.
Lẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, àìmọye ọ̀fà bá a fẹ́ bá a kọ̀. Ìjọ tó wà police station pẹ̀lú àwọn olóyè tó ń sọ pé ilẹ̀ kan náà máa tà kí ọ̀rọ̀ yẹn tó lè jáde, Aláàjì, ọ̀fà kan ti wá.
A kí Ajírọ́ba wa o, Ajírọ́ba ti wọlé.
Káàbọ̀.
Iye Mr. Afọlágbadé Olúmúyìwá, Ajírọ́ba gbogbo QH Radio yanyan, akínkùyẹ, káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni. Wọ́n wọlé
Wọ́n wọlé sórí ètò straight ni. Ẹ ṣeun, ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Kó tó di pé irú ọ̀rọ̀ yẹn lè jáde, Aláàjì, pé ilẹ̀ kan la máa tà, ìyẹn ni wípé ọ̀fà ti wá tí bàbá Mohbad reject. Mo mọ bí case ṣe rí, gbogbo bá ṣe ń lọ bẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tán ń bọ̀, mo wà sure 95% pé ọ̀fà ti wá fún bàbá Mohbad ipe tá a máa fún yín ní ẹ gbàgbé case yìí. Látàrí pé bàbá Mohbad wọn dance to their tune la ṣe máa ń rí ọ̀pọ̀lọpọ̀ anti justice tá a máa ń Mohbad, bàbá Mohbad. Mo á fẹ́ sáré padà sí ọ̀rọ̀ last week, ọ̀rọ̀ tó já rìnrìn last week nípa pé ẹ bàbá Mohbad pẹ̀lú àwọn African TV. Mo rí i pé àwọn kan sọ̀rọ̀ débi pé bàbá Mohbad ẹ̀ wọ́n sọ̀rọ̀, wọ́n bínú. Àwọn kan náà máa sọ pé bàbá Mohbad ti tutù jù, ó ti tutù jù, ṣùgbọ́n bó ṣe react ńjọ́ yẹn náà, ó dẹ̀ kó dáa, nítorí pé wọ́n ní tẹ̀yìn bá tutù jù, tẹ̀yìn bá tutù jù, tó bá múnú bí ẹ tó tutù jù náà, òun náà máa overreact. Meanwhile, àdẹ̀ tó wá lè sọ bóyá spirit Mohbad kan ló wọnú bàbá yẹn láti overreact, torí bàbá Mohbad ta tó wá jẹ́ kí bàbá Mohbad máa overreact ni àti máa rí nínú àwọn gbà tí ọ̀rọ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n bóyá ọjọ́ tó overreact yẹn níbi ọ̀rọ̀ tí wọ́n nígbà tí Africa ti fi pé wọ́n wọlé, Bóyá spirit Mohbad gan ló kó sí wọn ló tó fi sọ̀rọ̀, torí bàbá yẹn ṣe tó máa ń overreact tàbí tí wọ́n á bínú sọ̀rọ̀, kò sí bó ṣe lè jẹ́. So bàbá Mohbad, mo trust wọn débi pé wọn lè gbàbẹ̀ tẹ́lẹ̀. Tí wọ́n fẹ́ gbàbẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n á ti gbà látijọ́ yìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ṣe ń support justice for Mohbad, ó lè mi gan ṣe ń support pé lágbára náà a máa rí justice gbà. Nípa tọ̀rọ̀ ọmọ tí wọ́n dúró lé lórí pé wọ́n lè parọ́.
Wọ́n lè parọ́.
Lórí bàbá Mohbad sí wọ́n lè parọ́ wípé bí wọ́n máa frame ọ̀rọ̀ pé ìgbà tí mo bá dé láti London, ó sọ̀rọ̀ ọmọ fáwọn, ó dẹ̀ pé ọmọ yẹn, ọmọ yẹn dẹ̀ bá wọn sọ̀rọ̀.
Wọ́n làwọn bá sọ̀rọ̀, wọ́n làwọn bá sọ̀rọ̀.
Wọ́n lè parọ́. Mo dẹ̀ sọ bẹ̀rẹ̀ pé tó a fi mú Mohbad, tó a fi mú ọmọ jókòó wájú bàbá ẹ̀ pé ọmọ mo fẹ́ ọmọ yìí.
Mo nífẹ̀ẹ́.
Mo nífẹ̀ẹ́ o. Tó dẹ̀ tún pe ọmọ pé bá bàbá mi sọ̀rọ̀, á jẹ́ pé kìí ṣe òní wọ́n ti pàdé, kìí sọ̀rọ̀ àná, ìrìn àjò wọn ti bẹ̀rẹ̀ tipẹ́. Mi ò dẹ̀ lè rí Mohbad dìbò pẹ̀lú ìrìn àjò ọmọ yẹn nígbà tó bá ti mọ̀ pé ìrìn àjò pẹ̀lú Wùmí ipe òdo ni, ipe kò mú nǹkan kan jáde. So ó náà ti wò pé kóun tún lájò òun mú. Mo ṣe ní mo rántí orin kò má jẹ́ nsùn yẹn, orin táìtù ẹ̀. Mo kàn ń gbórin ló kàn wá, mo kàn gbàjẹ́ ń gbórin, mo wá ń gbórin etí pé ah, Naira Marley fún mi lóbìnrin pé ah, mo wá ṣẹ̀tún wọ́n pé no, ipe tí Mohbad bá fi sọ̀rọ̀ ní orin báyìí, kéèyàn gbọ́ túmọ̀ ẹ̀ dáadáa.
Ṣùgbọ́n gbogbo ìgbà yẹn, orúkọ Mohbad gan ò blow.
Orin yẹn, Naira Marley mo rò bó kọ orin kò máa jẹ́ nsùn yẹn.
Àwọn èèyàn kàn ń gbọ́ orin.
Ìsìn mo ṣe rí pé Mohbad kò máa jẹ́ nsùn, Naira Marley mo rò bó kọ orin yẹn.
Ah, ó ga o.
Òun ni mo ṣẹ̀mẹ́ pé Mohbad ló kọ́ ńgbà tí mo gbọ́ lórí Audiomack pé ah, Mohbad kò máa jẹ́ nsùn. Mo wá ṣe gbọ́ dáadáa pé ah, so Alhaji, ọmọ tí wọ́n ló lóyún, lágbára Ọlọ́run lóòótọ́ yóò sọ̀ láyọ̀.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọba tó bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú ẹ̀ yóò sọ̀ láyọ̀ àtàlàáfíà, torí ìdùnnú wa ni kí bàbá Mohbad náà gbé ọmọ dání pé ọmọ ọmọ mi ni, àwọn náà máa rí nǹkan tọ́ka sí. Bàbá Mohbad máa pè ogún, àmọ́ ogún kí la fẹ́ jẹnu owó tá à ní jẹ tán, gbogbo ilé tá a bá kọ́nà á filẹ̀ lọ ni. Ṣùgbọ́n ọmọ tí ó síyàn, ọmọ téèyàn ó tọ́ka sí pé ọmọ lélẹ́yìí. So ni bàbá Mohbad náà ní ó múnú wọn dùn pé tí Mohbad bá tiẹ̀ lọ, ó fọmọ lẹ́sàáyé lọ, ọmọ ẹ̀ ní. Àwọn ìjà tó ń já nìyẹn kí Wùmí náà ṣe DNA, káwọn fi mọ̀ ẹ́ pọ́ mọ́ àwọn ni. Kí ló dé dé tó fi sọ pé kí Wùmí ṣe DNA dandan dandan? Tètè ò bá gbọ́ yìí kì kò ní rí bẹ́ẹ̀. Èyí táwọn náà ti gbọ́ through Mohbad ni. Tí bàbá Mohbad ò bá gbọ́ nǹkan kan through ọmọ ẹ̀ ìmọ́lẹ̀, bàbá ò ní dúró pé kọ́ ọmọ ṣe DNA test. Tí bàbá ò bá gbọ́ nǹkan kan through àwọn ọ̀rẹ́ ìmọ́lẹ̀, bàbá ò ní insist lórí DNA test lọ́dọ̀ Wùmí. Bàbá ò kàn lè jókòó pé ya gbọ́ ọmọ wa pẹ̀lú gbogbo nǹkan ti gbọ́, pẹ̀lú gbogbo òwà tí ọmọ gan ti wù lójú àwọn gan. Ó kàn dùn mí fún ya Mohbad pé alábọ̀dé obìnrin ni, torí ẹ̀yìn ò lè sọ pé Wùmí ò tí ṣìwàwù sí ọmọ ẹ̀ lójú ẹ̀, wípé Wùmí ò tí ṣìwàwù sí Mohbad lójú ìyá ẹ̀, ṣùgbọ́n torí àtẹnujẹ, torí ìwà burúkú tó ń bẹ lọ́wọ́ ìyá Mohbad, kò lè sọ òótọ́ jáde. Pẹ̀lú gbogbo tí bàbá Mohbad dẹ̀ ti rí gbà tí Mohbad wà láyé, àtẹ̀tọ́ ti gbọ́, àtẹ̀tọ́ mọ́ sọ fún ni bàbá ṣe dúró lórí DNA test.
DNA ló dé wá di gòbé láti ẹjọ́ yìí.
Ló di gòbé fún Wùmí, torí ọ̀dọ̀ bàbá Mohbad sùúrù ló bá dé. Tó o bá ṣe DNA test lónìí, tẹ́lẹ̀ confirm pé ọmọ Mohbad ni.
Gbogbo àgbáyé wọ́n máa accept.
Wọ́n máa celebrate ẹ gan. Yọ̀rọ̀ yèyé ọ̀kì wọ́n sọ pé wọ́n máa celebrate ẹ, wọ́n ṣàṣe DNA test, ṣùgbọ́n dúró kò ní ṣe lónìí, ò ní ṣe lọ́la. Ó mì pé nǹkan kan bẹ́ẹ̀ díẹ̀ nìyẹn, nǹkan kan bẹ́ẹ̀ díẹ̀. Mélòó la fẹ́ sọ? Ṣé pàtàkì gbẹ́ ibi ọmọ ni? Ibi ọmọ ńkọ́? Ta ló gba ibi ọmọ? Kì í ṣe Mohbad tó jẹ́ bàbá ọmọ, kì í ṣe bàbá Mohbad tó jẹ́ bàbá àbọ̀ ọmọ. Ta ló gba ibi ọmọ? So ọ̀rọ̀ ti lọ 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 nípa ọ̀rọ̀ Liam kò ṣe Liam. Ìwọ́n lọ́dẹ̀ wà dúró pé o ò ní ṣe DNA. Kò yẹ tó má tẹ̀ sọ́lẹ̀ kankan pé o gbọ́dọ̀ ṣe DNA o. Ó kàn lè kó jáde pé ah, ibo mò ń sá lọ, ọmọ yín kú ni ẹgbà wàá finúfínà gbélé, ọmọ yín kú ni ẹgbẹ́ lọ ṣe. Ṣùgbọ́n mọ̀ tó wá lè dúró pé ìwọ ò ní ṣe DNA, ìwọ náà dẹ̀ ni o ò tiẹ̀ jáde rí kó o sọ pé ikú wo ló pa ọkọ ẹ̀ gan. Ìwọ náà ló jáde tó sọ pé o mọ̀ àwọn tó pa, ṣùgbọ́n ẹ̀rù ń bọ̀ láti sọ nílùú tó lófin.
Àwọn ọlọ́pàá gan ti rí àwọn ọ̀rọ̀ ọ̀rọ̀ tó yẹ kán fi ṣiṣẹ́, wọ́n ti rí, wọ́n ti rí tipẹ́ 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 tipẹ́.
Nílùú tó lófin. Látàrí ipe àìfẹ́ sóòótọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ló ń ṣẹlẹ̀ lórí protest nísìn. Àìfẹ́ sóòótọ́, Ebi ń pa àwọn èèyàn, àwọn kẹ́tẹ̀ tó jókòó ẹ fọwọ́ lẹ́rán. Ìgbẹ́ kan kò ní ṣẹlẹ̀, kan kò ní ṣẹlẹ̀. Ó ti wá ń ṣẹlẹ̀ báyìí nísìn, ó ti ń ṣẹlẹ̀ báyìí nísìn látàrí pé àfẹ́ sóòótọ́, òótọ́ jìnnà sí wa, àtẹ̀lófin, òfin dẹ̀ wà, àtẹ̀lófin.
Ṣùgbọ́n tẹ́ bá ṣe àwọn tọ́jà àwọn olóṣèlú.
Àwọn tálíkà lòfin máa ń mú kòkò kí mọ́ lówó. Mo ti sọ lótòrí pé gbogbo bí Wùmí ṣe máa ń sọ̀rọ̀, bí ìyá Mohbad ṣe máa ń sọ, tó bá jẹ́ bàbá Mohbad ló sọ ìlàta ọ̀rọ̀ yẹn ni wọ́n á ti gbé wọn tìmọ́lé pé ó yá, ẹkú provide evidence yìí.
Bẹ́ẹ̀ni.
Bí Mohbad ṣe ń sọ pé ẹ bàbá Mohbad ló rán prime tó wá gún lọ́bẹ̀, tó wá jẹ́rù bàbá Mohbad ló sọ ọ̀rọ̀ yẹn, wọ́n ti tì mọ́lé pé kó provide evidence yìí. Tọ́jà bàbá Mohbad ló sọ̀rọ̀ tí Wùmí sọ pé mo mọ àwọn tó pa, ṣùgbọ́n nígbà wọn láti sọ̀rọ̀, wọ́n ti tì wọ́n mọ́lé. Ṣùgbọ́n látàrí pé àwọn ìjọba wọ́n ń back Wùmí àti ìyá Mohbad ni, ebi ìjọba ló ń back àwọn, Ọlọ́run ló dẹ̀ ń back bàbá Mohbad, Ọlọ́run tí ó kì í fail yẹn. Torí àwọn tó ń back àwọn Wùmí lóòótọ́ tán dúró tí wọ́n lónìí, wọ́n lè fail wọn tó bá dọ̀là aláàjì ìyẹn rárá ni wá níbi tí contract wọn bá tán sí, tàbí tí Ọlọ́run bá kó sáwọn yẹn nú wípé àsìkò ti tó, ẹ̀sọ́ tẹnu yín jáde, wọ́n lè fail Wùmí láti sòótọ́ ọ̀rọ̀ jáde nígbà tí Ọlọ́run bá fi ara ní wọn látọ̀run. Ṣùgbọ́n níbi tọ̀rọ̀ ọmọdé kò bá jẹ́ dùnú tèmi Kó rí bẹ́ẹ̀, kó lè gbọ́mọ wa kan ṣe DNA test.
Pé tó bá jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àwọn anti justice aláàjì ẹ̀ fi wọ́n lẹ̀, wọ́n bẹ̀rù wọn bòde.
Ká fi wọ́n lẹ̀.
Wọn nídìí èpè, wọ́n bẹ̀rù wọn bòde, tó bá ṣe náà gbà.
Ó ti tán nù.
Ṣùgbọ́n káwọn náà gbàdúrà pé kí ni ọmọ ju àwọn kí wọ́n á rí bó ṣe rí lára bàbá Mohbad. Èmi ò ṣépè fún wọn, ṣùgbọ́n kí ni ọmọ jó wọn.
Ok, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé gbà yẹn. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rẹ o, níta mú bọ̀, níta mú wá, òun náà lè ti gbọ́ yẹn. A ti fi orí ọ̀fẹ́ yẹn ṣí ojú òpó sílẹ̀ ìpè kẹjẹ àjọsọ. Bí a ṣe gbọ́ nìyẹn pé wọ́n ní bàbá Mohbad sọ àdìgbọ́dọ̀. Ẹ ló mà yèyé ọ̀kì.
Àwa nìyẹn o, ẹ kú àtúntò ní látàárọ̀.
Ẹ káàbọ̀.
Àjímọ̀ ẹ ti.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o.
Yes ma.
Yes sir, ẹ kú lẹ́nu kí everybody.
Bá a ṣe gbọ́ nìyẹn máa o, ládé ká gbé wá o.
Kò ní rẹ̀ yín lágbára Olúwa. Wà, in fact, Aláàjì, Ọlọ́run akúbá wa ṣe bá ṣe fẹ́ kó rí, kò ní tú wa, kò dẹ̀ ní rẹ̀ wá. Bó ṣe máa rí nìyẹn lágbára Olúwa. Ṣé mo yí pé ìgbà míì wọ́n kàn máa sọ pé Bukky Jesse pé ó máa ń ṣàsọdùn, wọ́n máa ń bu. Ṣé àwọn kò ti sọ from the beginning mọ̀ bóyá ẹ gbọ́ program yẹn, ó ti sọ tipẹ́tipẹ́ wípé Ìmọ́lẹ̀ ní ọmọ kan sí UK, wípé ọmọ yẹn dẹ̀ kọ́ bí ara ẹ̀ lọ́wọ́ alájí ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín mà.
Ẹ̀hẹ̀, àwọn èèyàn kọ́ bí ara sí. So tó bá jẹ́ pé ló Ìmọ́lẹ̀ tí wọ́n kẹ̀yìn sí wọn ìyẹn, family bí àwọn ọmọ wọn ni mò ń sọ o, wọ́n kẹ̀yìn sí wọn. So kò sálábàárù àfọlọ́run àfi gbogbo àwọn èèyàn tó rally round wọn àtàwọn few family wọn gangan. So tó bá jẹ́ òótọ́ ni ìsúpọ̀, èmi kàn máa rọ̀ wọ́n ni kó má tó bá yẹ pé lóòótọ́, kó má publicize ẹ̀ tó yẹ yín, kó protect ọmọ yẹn, kó fẹ́ ṣe anything tó bá kó wà nínú wọn ni ibikíbi tó bá fẹ́ lọ, kó má tiẹ̀ sọ sí ẹ, kó má sọ fún anybody at all.
Dandan nìyẹn.
Àfàwọn tó máa tó jẹ̀ ní ẹ̀hìn, àfàwọn tó jẹ̀ ní tó máa help wọn, because èyí táwọn sọ yìí, tó bá jẹ́ òótọ́, àwọn John 10:10 wọ́n ń gbọ́ wa.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ yín, àwọn kọkọjáyé wọ́n dẹ̀ wà níbí báyìí, àwọn tó jẹ́ pé gbogbo àwọn ọmọ wọn náà bí wọ́n ṣe ṣe fún yín tó yẹ ògiri létí, ògiri ó létí gan. Nǹkan tó bá máa ṣe, kó fi ọ̀rọ̀ sínú bí àgbà ni, kó fi ọ̀rọ̀ sínú bí àgbà, kó dẹ̀ lọ ṣe gbogbo nǹkan tó bá máa ṣe ní abẹ́ láti fi check pé lóòótọ́ ọmọ yẹn ọmọ Alọ́ba ni. Tó bá ti jẹ́ ọmọ Alọ́ba is well. So ṣèbí UK lọmọ yẹn wà, ìyà ò lè jẹ́. UK ló wà, tó bá yẹ pé UK ló wà, kankan ò ní ṣe é.
Gbogbo àwọn táwa bíbá ikọ̀ a máa gbàdúrà fún, àmọ́ we be praying. Gbogbo àwọn abiyamọ tó tọ́ àdúró láti máa intercede fún ọmọ yẹn wípé ibi tí bàbá ò bá dé, òun á kọjá abẹ, òun ò dẹ̀ ní dẹ́kun ẹ̀ lógbòdò wọ́n ṣe dẹ́mi bàbá ẹ̀ légbodò, kò ní jẹ́ generation curses tó yẹ kó máa ṣẹlẹ̀ nídìílé Alọ́ba. So àwa náà dẹ̀ máa tún gbàdúrà. So nǹkan tèmi máa sọ nìyẹn. Then mo tún wá fẹ́ sọ nígbà tí ayé táyé kò tọ́ mi tẹ̀mẹ́ tó sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó yẹ yín ṣe wọ́n fà ń sọ̀rọ̀ nípa ẹyẹ ayélẹ́sọ Ajímáìkì ló sọ pé ẹ pé yẹ káwọn àwọn tó ń protest yẹn kọ́ lọ sí.
Bẹ́ẹ̀ ni. Ẹ wọ́n ní kó lọ sí government, bí government house, àbí kó lọ sí government office ní secretariat government.
Ṣáyìn fi pé àwọn alọ́kọ́ nílé kékeré yìí ṣọ́ wọ́n máa láwọn láti ẹ̀tì jẹ́
Etí àwọn èèyàn sọ náà nìyẹn pé àwọn ọlọ́pàá ò ní jẹ́ ká kọjá, ìtàn sọ náà nìyẹn.
Wọn ò ní jẹ́ kó kọjá tó ti fún ní restriction. Ṣé mo pé Aláàjì, between me and you, ìgbà tí mò ń pray fún àwọn ọmọ yẹn, tí mò ń intercede fún wọn, tẹ bá rí picture tí mo rí, it's not good at all, torí pé àwọn ọmọ yẹn ní ìmọ̀ bóyá ń gbọ́ wa anywhere tó bá ní kọ́ lọ, kọ́ má lọ o, kọ́ má lọ, torí kíní kan mo rí kíní kan peace ní ìmọ̀ nǹkan tó kíní kan ṣe rí kíní kan peace tó ní kọ́ lọ yẹn, bóyá park peace or something like that. Rest in peace ni o, rest in peace. Nǹkan tó fẹ́ ṣe fáwọn ọmọ yẹn, kò tẹ bá tí Ọlọ́run bá ṣe ojú yín, ẹ máa ṣépè fún gbogbo àwọn olórí wa ni nǹkan tó fẹ́ ṣe fún wọn. So ní gbogbo ibi tó ní kọ́ lọ yẹn, kọ́ má lọ, kọ́ má lọ síbẹ̀ rárá. Tí èèyàn bá ṣe protest, ẹ̀ tiẹ̀ gbọ́ mi, ṣé èèyàn wọ́n máa tìyàn mọ́lé ni? Tí wọ́n ṣe protest nínú yẹn, kọ́ tì wọ́n mọ́lé ìgbà tó kì í ṣe díẹ̀, wọ́n fẹ́ tì wọ́n sínú àgò ní kó wá lock wọn pa. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. So tó ibi táwọn ọmọ yẹn bá wà, ẹ jẹ́ kó wà níbẹ̀, ojú á tó gbogbo wọn tó yẹ yín kò tó bá lọ sí park kan, wọ́n lọ sí ẹ̀mẹ̀kìlọ̀ stadium kan. Ah, Aláàjì, nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ o, nǹkan tá à ń sọ ìkọ́ la máa sọ, tó wọ́n ti lọ rí oríṣiríṣi mọ́bẹ̀, because these people, mo sọ fún yín pé èṣù ni wọ́n, èṣù láàbì, wọ́n ti bẹ́ṣù jẹun. So wọ́n dẹ̀ wẹ́n tó máa lò fún sacrifice again. So káwọn ọmọ yẹn kọ́ rọra dúró síbi tó wà, Ọlọ́run á wà pẹ̀lú wọn. Ẹ gbogbo àwa bí amọ́tà wá sí ẹjọ́, ẹ jẹ́ ká máa pray fáwọn ọmọdé yìí, ká fi ṣiṣẹ́ ṣe ṣe rí. Ó ti di tiwa báyìí o, ká máa pray fún ọlọ́sàn-án lóru. Tá a bá jí tàn, ká lọ pray fáwọn ọmọ ẹ pé gbogbo àwọn tó ń protest pátá, kí ẹ̀mí mímọ́, kí áńgẹ́lì Olúwa kó yí wọn ká, kó fi iná kó fi yí wọn ká. Àwa mùsùlùmí náà, ẹ jẹ́ ká gbé tẹ̀síbí wa, ká lọ ṣe nọ́fìlà, ká pray fáwọn ọmọ yẹn. Àwọn oníṣẹ̀ṣe náà tó bá wà láàrin wa, ẹ jẹ́ ká máa pray fún pé kankan ò ní ṣe wọ́n. Wọ́n bẹ̀rẹ̀ láyọ̀, wọ́n á parí láyọ̀. Nǹkan tó ń jà fún, Ọlọ́run á jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́. So ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, mo bẹ̀ everybody ni, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa pray. Tó bá tẹ̀ jẹ́ pé àlówó láti fún wọn, but prayer goes a very long way. Kó máa protect wọn, kíká àwọn guardian angel wọn kó má fi wọn sílẹ̀, kó protect àwọn ọmọ yẹn day and night. Kí Ọlọ́run kó di pillar of fire, kó protect wọn day and night, kó protect iwájú, kó protect ẹ̀yìn, kó protect ẹ̀gbẹ́, kó protect left and right, kó fi shield, kó fi yí wọn ká. Ẹ jẹ́ ká máa pray fún àwọn ọmọ yẹn. Ẹ jọ̀ọ́, tó lọ́nà, mo bẹ̀ everybody ni, ó ti di iṣẹ́ tiwa o, ó ti di iṣẹ́ tiwa. Àwọn ọmọ yẹn wọ́n àtìlẹ̀ Yorùbá o, àwọn ọmọ wa ní gbogbo wọn, ẹ̀mí kọ̀ọ̀kan nínú wọn gbọ́dọ̀ sọnù mọ́. So ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, ká máa pray fún gbogbo wọn. Ọlọ́run á dẹ̀ jẹ́ ká borí wọn, Ọlọ́run á jẹ́ ká borí. Ẹ ẹ ẹ bàbá Tinubu, ó yẹ kẹ́ wá jáde ńsìn, kẹ́ address gbogbo ìlú, kẹ́ address. Ẹ rí pé àwọn ọmọ tẹ́ bá jẹ́ pé lóòótọ́ you are father of Israel, Israel wa dẹ̀ níyẹn Nàìjíríà, ó yẹ kẹ́ jáde ńsìn, kẹ́ sọ̀rọ̀ ní ìtòbínúbí, kẹ́ dẹ̀ pàkìlọ̀ fún àwọn tẹ́ kó jáde, àwọn ajá yín, wípé wọn ò gbọ́dọ̀ fọwọ́ kàn àwọn ọmọ yẹn o. Aláàjì, ṣe mọ̀ yí pé wọ́n tún da àwọn tọ́ọ̀gì wọn, ṣe pé wọ́n àwọn tọ́ọ̀gì wọn wá síbẹ̀ yẹn, àwọn ọmọ yẹn láti stand up ní pẹ̀lú àwọn ọlọ́pàá láti lé wọn. Ṣe mọ̀ pé wọ́n ti sọ fún wọn? So that means pé vision tí mo rí yẹn is right. Mo gbọ́ media ní ìgbà tí mò ń drive bọ̀ yìí ní pé àwọn hooligans yẹn, wọ́n sọ pé tí wọ́n bá lè dé inú stadium yẹn, yí pé wọ́n máa gé orí wọn ni. Wọ́n sọ ó dẹ woman yẹn, wọ́n tún sọ lórí national kínní wípé so àwọn ọmọ yẹn bí iná máa wà, ibi iná máa wà. Èmi ò dẹ̀ mọ̀ wípé ìlú eléyìí yẹn sọ, èmi dẹ̀ ti rí vision yẹn látànà. So ẹjọ́ tó Ọlọ́run, gbogbo tó bá ń gbọ́ wa, káwọn ọmọ yẹn kọ́ wà níbi tó wà, ẹjọ́, torí plan tó ní fún ọ is not a good plan.
It's not a good plan at all. Mi wàá mọ nǹkan tá a ṣe, mi mọ nǹkan tá a rà nígbà wọn. Ẹ wọ́n ní òrìṣà tó bá lè gbè mí, ṣé mi bó bá ṣe bá mi nà án.
Bẹ́ẹ̀ni.
Ẹ má pa àwọn ọmọdé yẹn, jẹ́ kó sọ tiwọn. Ẹ jẹ́ kó fi ìdùnnú èrò ọkàn kó fi hàn pé ó ibi báyìí ni bàtà ti ń ta wá lẹ́sẹ̀. So èyí tẹ̀lé wá jẹ́jọba, ẹ wá bu òróró ìtura síbi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Kí ló dé tẹ wicked báyìí? They are very wicked soul, but my Bible say that any wicked people will never go unpunished, láti ọmọ wọn títí dé gbogbo generation wọn. Kí la ṣe fún yín? Kí la rà nígbà yín tẹ̀ fi wá lọ́kàn balẹ̀? Àwọn tó wà ní Nàìjíríà, ẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀. Àwa tá wà ní diaspora, ẹ̀ fi wá lọ́kàn balẹ̀. Ẹ̀ ń gbé wa lọ́kàn sókè. Ẹ má jẹ́ ká ṣépè fún yín o, because tá a bá ṣépè fún yín, bá ṣe wà yìí, ara ń kọ wá, ó máa mú yín, ó máa mú gbogbo ìdílé yín.
Ẹ ṣe mọ.
Ẹ ní rọ́nà lọ. Ẹ máa dé tòbọ̀ aláàjì.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Bye for now.
Ẹ ṣeun yìí ọkẹ.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbáyà.
Hello sir.
Ẹ kalẹ̀.
Ayé kò tọ́.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí tó.
A kó ètò.
Àwa ni sà.
Àwa nìyẹn. Mo kí gbogbo ilé o, díje ẹ, mo kí ayé bọ̀bọ̀, mo kí aláàjì, mo kí díje àti àtúntẹ̀ àti gbogbo family.
Ẹ káàbọ̀ sà. Ẹ sà. Ẹ sà. Ẹ ṣeun sà.
Ṣé rí ìtẹ́gbé wá lálẹ́ yìí, ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Ọ̀rọ̀ wà ń bẹ̀ gan. Torí ní bí mo ṣe bá ṣe parí first program, mo kàn ní pé kí n tún ṣeré pàwọ̀ àwọn platform kankan kankan kankan. Ṣùgbọ́n wá wọ platform àwọn tíìmù mi. Ṣé ń gbọ́ mi?
Àgbọ̀yé sà.
À ń gbọ́ yín sà.
Gẹ́ẹ̀ tó wà ní bí Ireland dàbí Dublin tó máa ń sábà ṣépè fún Bàbáàdì, Tọ́lá náà àbí kí lórúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tọ́lá ni.
Ó ń sọ̀rọ̀ fatafata pé òun gbọ́ pé bàbá Mohbad, wọ́n ní Mohbad ní ìgbé màmá kan sí UK, pé tó bá lọ fún tour UK, kó máa lọ rí ẹni yẹn gbọ́ ní ẹni yẹn ti bímọ, pé bàbá Mohbad wọn sọ pé kán gbọ́mọ wá, pé ṣé ọmọ tó wà nílé kò mójútó yẹn, what is it, sorry, pé kò mójútó yẹn, pé ọmọ ìta ló tún wá kiri, pé kí ni problem bàbá yẹn gan. So nínú ni àwọn
Ṣe rí pé n tó ta sí wa létí náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nínú bẹ̀rẹ̀ náà, àwọn kan wọ́n sọ fún pé àwọn gbọ́ pé lóòótọ́ lady kan, wọ́n dárúkọ lady yẹn, mo ti àgbórúkọ lady yẹn, pé lóòótọ́ ni lady yẹn lóyún fún ní UK, wípé gbogbo ìgbà tí bàbá fi lọ sí tọ̀ bí màmá ní gẹ̀ yẹn, pé ó lóyún fún lóòótọ́. Gbà yẹn tọ́lá nìyẹn ò lè fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́. So that means pé it is true pé Mohbad lẹ́nìkan tó meet tó bá lọ sí tọ̀ ní UK.
Ní UK.
And bàbá bàgbọ́n ṣe wà yẹn, top secret sì wà lọ́wọ́ wọn o. Tí Mohbad ti sọ fún kó tó kú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bàbá yẹn ó kàn ń jùlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Lẹ́yọ kọ̀ọ̀kan, kò fẹ́ rush ni. Ṣe ògbọ́n látẹ̀yìn wá, bàbá yìí ò mẹ́nu bà ọ̀rọ̀ pé tẹ́nìkan bá bímọ tó mọ́ bá àtẹ̀wọ̀n pé kò mẹ́nu bà láti lè wá.
Bẹ́ẹ̀ni.
Just for instance ló sáré tújú yẹn síta, that means pé Mohbad ní ọmọ síta. So ọmọ tí Mohbad ní síta yẹn, òun ló ṣokùnfà ẹ̀mí ẹ̀ tó tọ́gé kúrú yẹn.
Bẹ́ẹ̀ni.
Pé òun náà ò play game yẹn maturely, kò play smart náà fi sáré rí mu. Wùmí ti mọ̀ pé Mohbad ní ọmọ síta. Nítorí ẹ̀ ló ṣe sá ọgbẹ́ eré tó sá yẹn láti fi cover up pé tó bá ètò kúrò lẹ̀, gbogbo property Mohbad yẹn kò ní lọ síbòmíì, ọwọ́ òun nìkan ló máa wà.
Lásán lásán.
Property.
Tá a ní gbé lọ sọ́run.
So nǹkan fi now, Blessing mọ̀ nípa pé Mohbad lọ́mọ síta. Blessing mọ̀ because anything tí Mohbad bá ṣe, kí bàbá Mohbad tó mọ̀, Blessing máa kọ́kọ́ mọ̀. But nítorí pé wọ́n ti promise Blessing náà ní huge amount property yẹn, so òun àtọkọ ẹ̀ ti jọ dialogue pé tí kíni bá lọ in favour lọ́nà náà, pé èyí tó wà lọ́hùn tó bá bímọ tó tẹ́ pé lóòótọ́ ọmọ Mohbad ni, ṣe mọ̀ pé tí lè bá jẹ́ pé kì í ṣe ọmọ Mohbad, bí ó kí lè ṣe máa lọ, ó lè má favour side àwọn ẹ̀gbọ́n Mohbad tó jóbìnrin àti tó jọ́kùnrin àti ìyá Mohbad, ó lè má favour wọn tó that much, bí pé kí Wùnmí acquire everything pẹ̀lú promises tó ti ṣe fún wọn. Reason táwọn inú òfin lè ráyè tó fi lè jáde sọ̀rọ̀ òótọ́ rẹ pé ẹ̀yin Wùnmí náà ń wà. Táwọn máa drag ọ̀rọ̀ ẹ̀ rí pé ọmọ yẹn máa yọjú. Ọmọ yẹn máa yọjú. Tó bá lè tètè mọ́ ọmọ yẹn yọjú tí wọ́n ṣe DNA, Wùmí ò ní choice, kò ní choice. That's the only way tó lè fi mú mi sọ pé òun fẹ́ ṣe DNA. Tó bá lè máa ṣe DNA yẹn, kán wà very very careful, because tó bá máa lọ ṣe gbogbo ibi tó mọ̀yàn sí láti lọ ṣe, positive náà tiẹ̀ náà máa rí jù. Hello?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Positive náà ni tiẹ̀ náà fẹ́ rí, so á wò pé kàkà kíkó má jẹ́ ti sí Pèsè méjì, so that pé ẹ̀hẹ̀, so nǹkan tó bá fẹ́ fall back sí nìyẹn, but kọ́ wà very very careful.
Àríṣàwádà nínú.
DNA yẹn, ibi tí bàbá Mohbad ní kọ́ ti lọ ṣe, kọ́ máa láàrùn mi àti lọ́ọ̀yà ẹ̀ kọ́ lọ ṣe o. Nǹkan tí fẹ́ sọ lórí ètò yìí nìyẹn.
Ẹ ṣeun sà.
Ẹ máa tó bọ̀.
Ayékòótọ́, ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ṣètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú, wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Hello sir.
Ọpọlọ tó bí.
Hello.
Ẹ máa kálẹ̀.
Ẹ káalẹ́ o.
Alájì, alájì.
Ajínrere wa rèé.
Àwa nìyẹn o, ẹ kó ètò adẹ̀kú ìsinmi o.
Àwa nìyẹn sá o.
Akújímọ̀ lóyún o.
Àwa nìyẹn o.
Ọ̀pọ̀lọpọ̀ la máa ṣe o.
Àmì o.
Ayé bọ̀bọ̀, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé Mohbad kọrin pé Naira Marley ló gbé ọmọ fóun. Kò sí rọ́ńbẹ́, music nìkan là ń gbọ́, àgbọ́ lyrics.
Mo ṣe gbọ́ dáadáa lónìí ni o.
Ẹ wò ó pọ̀ gan-an, tẹ bá rántí, ó ní set àwọn tó díke.
Ẹ̀hẹ́n.
Àwọn pípì yẹn ti Mohbad jẹ́ tipẹ́.
Sẹ́ńtà àwọn tó díke.
Òun ló tún dárúkọ Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá rántí nínú òun ló kọ́ dárúkọ Ṣẹ̀pẹ̀tẹ́rì.
Níbẹ̀.
Tẹ bá lè mọ̀ pọ́n bí yẹn ti ń ba yé ọ̀bọ yẹn jẹ́ tipẹ́tipẹ́. Ó ní set àwọn tó díke kinní kan kinní kan. Òun ẹ ṣe mi ò mọ Mohbad from Adam. Wọ́n gbà ó ti kú yìí, gbogbo yẹn tí mo ti ń gbọ́ lyrics ẹ̀, mo kàn ń gbọ́, ẹ máa mọ̀ pé orin yẹn wà meaningful. Àwọn pípì yẹn ti ń àti Ìyábọ̀ Òjó tó bá kó òun mọ́ ń pa, irọ́ ló pa. Tó díke tó bá kó òun mọ́ ń pa ikú Mohbad, irọ́ ló pa.
Irọ́ náà pa. Táwọn parí ètò aláàjì ń play fún yẹn gbọ́.
Because bọ̀bọ́ yẹn ó ti kọ, ó ti fi, ó ti kọ, ó ti dárúkọ wọn sínú orin.
Sínú orin.
Àwọn èèyàn dẹ̀, bẹ́ẹ̀ ni àwọn èèyàn dẹ̀ ṣàkíyèsí, àwọn èèyàn ṣàkíyèsí. Àwọn pípì yẹn wọ́n ti báyé ọmọ ẹ̀jẹ̀ ti rẹ̀ bọ̀ tọ́ dẹ̀ tọ́ra wọn ni. Lágbára ọlọ́ ìdájọ́ tó yà máa rí.
Àmín.
Then nípa ọmọ tó ń sọ, lágbára Ọlọ́run, positive náà ló máa jẹ́.
Àmín.
Because I believe Mohbad and his father, they are very good friends. Bí as a father, kí bàbá bá ní ọmọkùnrin tó bá ní ọmọbìnrin, ó máa close sí ọ̀dọ́ ọkùnrin, ìyá ọmọbìnrin ó máa close sí ọmọ ìyá ẹ̀. You understand? So wọ́n máa bá wọn sọ̀rọ̀ bíi ẹ̀gbọ́n àti àbúrò. So I'm very sure bàbá Mohbad, he has a lot, gẹ́gẹ́ bí ayé kò tọ́ ṣe sọ. Wọ́n kàn máa jù ẹ máa ẹ rí aṣọ máa ṣe ah ah ah, because wọ́n máa jùlẹ̀ díẹ̀ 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 díẹ̀. A máa fi rí ojútùú ọ̀rọ̀ ni. Jẹ́ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá yẹn kò kíní yẹn ò wá sí wọn lọ́kàn because gírígírí ọmọ tó ṣe wọ́n gbà yẹn, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Ṣe gbọ́? So wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀ ìsìn tọkàn wọn ti balẹ̀, tó ti rọ̀wọ̀ yàn lẹ́yìn wọn, tó ti tọ́jọ́ pé bàbá àgbà yẹn máa kárí gbò, ẹ máa rí náà, ẹ máa rí nǹkan tó sì máa ṣẹlẹ̀, ẹ máa rí, a máa ìdájọ́ ìdẹ̀kẹ̀dá máa rí.
Àmín,
Wọn tó dẹ̀ wá ń di ìbàjẹ́ òṣì yìí, tó bá gbégbá ọmọ, kò sí èyí tó máa hàn, kò sí èyí tó máa jẹ.
Àmín o, àmín, àmín, àmín.
Ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ wọn máa ń yọ, ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ máa fún wọn lójú.
Àmín, àmín.
Gbogbo àwọn tó bá ní lọ́wọ́ nípa Mohbad, máa ṣe pé o, ṣùgbọ́n àdàbí ni àdàbí tó bá ná wọn pa ẹ̀, wọn tó bá ná wọn pa ẹ̀, wọ́n bá gbégbá ọmọ, wọn máa fọwọ́ kó wọn gbé ọmọ wọn sí ni.
Àmín.
Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun sá.
Ẹ ṣé gan ni, ajínrere. Ẹ ṣeun, ajínrere.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello, Balógun.
Àwa nìyẹn o, ìtẹ̀síwájú aláàjì, àdúrà wa gbà.
Àmì bàbá.
Ẹ kú dédé àsìkò yìí, àdẹ̀kú ọ̀rọ̀ ìlú, Ọlọ́run á bá wa tún lù wá ṣe.
Àmín o.
Àwa nìyẹn o.
Ọlọ́run mi bá first program ọ̀, inú mi dùn mo ṣe bá second program yìí. Ayé bọ̀bọ̀ bàbá oníkùtà rẹpẹtẹ.
Mo kí yín sà. Àwa nìyẹn sà.
Iye ara yín, Ọlọ́run ní bá o.
Àmín sà.
Iye ara yín báwọn nǹkan táwọn èèyàn rí tán fi nífẹ̀ẹ́ yín, Ọlọ́run ó tún máa ṣàfikún ẹ̀ ní kò ní bá ara yín láéláé.
Àmín, àmín.
Lágbára náà, QH Radio kò ní bàjẹ́ o.
Àmín o, àmín, àmín.
Lágbára lọ́wọ́ náà.
Ẹ ṣeun sà.
Ọ̀rọ̀ tí ẹ mú wá, mo kàn ń gbọ́ torí mo sáré jáde, mo ṣe wá padà join, mo gbọ́n táwọn èèyàn sọ. Ṣé rí, ó possible kí Mohbad ní ọmọ síta.
Ok.
Ó possible. Torí bàbá but wọ́n mọ̀ àyìn tó ń mọ̀ tí Mohbad sọ fún wọn. Torí wọ́n fi nǹkan ṣe wọ̀bọ́ yẹn gan. Bọ́n nǹkan tí mo sí èèyàn tó ń mọ òun sí. But èmi á pè ní ìkà torí ẹ̀sìn ló ó fẹ́ fi bàbá Mohbad ṣẹ̀sín ni. Tí ọ̀rọ̀ yẹn bá tó, tá a bá ti rí justice ọmọ máa sọ dí tí mo sọ eléyìí. Ó ti yẹn.
Àgbọ́yé.
Ìyá Mohbad yẹn, tá a bá ti rí justice tán, màá rán ilé tí máa lọ kọ́ sínú diary mi sí báyìí tó máa save ẹ̀, tí máa bá save ẹ̀, máa lọ́rọ̀ tí mo sọ lọ́jọ́ báyìí báyìí ní August 2nd, màá rán yín létí. Ìkà, ó fẹ́ fi bàbá Mohbad ṣẹ̀sín ni ìyá Mohbad yẹn o. Ó dẹ̀ ní rí sí ó ní tó rí tó fẹ́ fi ṣẹ̀sín pé kínní, torí after tí a bá rí justice tán, ẹjọ́ á tún dìde fún bàbá Mohbad láti jẹ́ wọn, àwọn kan á tún padà wá sóò bàbá Mohbad. Ó ní nǹkan tí mo rí, ó dẹ̀ ní nǹkan tí mo gbọ́, ṣùgbọ́n ká ṣáà máa wò ó, ká kọ́ kúrò lórí ìyẹn náà. But tí Mohbad bá ní ọmọ síta, kí wọ́n pe ẹni yẹn kó wá, kí wọ́n pe ọmọ yẹn kó wá, kó wá ṣe DNA ọmọ yẹn. Ìyẹn ló máa jẹ́ competition fún Wùmí. Gbogbo DNA tí ò fẹ́ ṣe yẹn, ó máa padà fúnra ẹ̀, ló máa surrender ara ẹ̀, torí àwọn tó ń kọ́, àwọn obìnrin tó ń jẹ́ bí ìyá tó pè ní godmother ẹ̀ tó ń kọ́ nǹkan kúkọ yẹn pé má ṣe DNA, wọ́n tá a máa ṣe fún ọ lẹ́tà wá ti mọ̀. Gbogbo ìmọ̀ràn wọn láburú sí bàbá Mohbad, Ọlọ́run ní yóò padà sórí wọn ni.
Àmín, àmín, àmín.
Ó máa padà sórí wọn ni.
Àmín.
Ó máa padà sórí wọn ni.
Àmín.
Orí tó ń plan fún bàbá yẹn kò ń ṣe nǹkan kékeré. Ah, ẹni ìjà ọba tó ń pọ̀ ẹ̀ lọ́kùnrin o.
ló pọ̀ lọ́kùnrin o.
Ayé bọ̀bọ̀.
Bàbá.
Tèmi náà tún sọ̀rọ̀ bàbá Mohbad lò pọ́nmọ èèyàn kú, ayé tún ń da ọkàn ẹ̀ láàmú. Wọ́n strong ní o.
Ọlọ́run ah.
Ohun tó ṣe láti láfikún tí rẹ̀ bá ṣe kàn yóò wẹ̀wù ẹ̀jẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ṣe lówó tó fi ń rojú, tó bá ṣe tálíkà míì, wọn á ti gbàgbé ẹ o. Kò yí sí o. Nǹkan tí bàbá yẹn face, ah, kò ń ṣe ọ̀rẹ́ kéré. Ṣé depression ni? Ṣé frustration ni? Ara àwọn nǹkan ló fẹ́ máa jẹ jáde lára wọn pẹ̀lú ọ̀rọ̀ àwọn àti African TV yẹn, ṣùgbọ́n káwọn na sùúrù sí i, kó má jẹ́ kí ọ̀rọ̀ àwọn ẹnìkan, kí wọ́n focus lórí justice yìí tọ́lọ́ndẹ̀ bàbá gbà fún ó dẹ̀ máa gbà fún wa òkodoro ọ̀rọ̀ yìí, Ọlọ́run bá tàn mọ́lẹ̀ sí.
Àmín, àmín.
Ó ti yé. Tí Mohbad bá lọ́mọ ń ta, kí wọ́n mú wá. Nǹkan tó mú ya Mohbad side Wùmí, ọjọ́ yé wọn, ṣùgbọ́n tọ́rọ̀ bá tó sọ after justice, gbogbo ẹ̀ máa kíyèsí mi. Ó ti mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ a máa rí justice fọmọ yẹn.
Àmín.
A máa rí justice fún Mohbad kọrin, ó kọrin torí ẹ̀. Èmi náà ṣe wàá kọkọ. Normally, èmi ò ń gbọ́ hip hop, ò fi bẹ́ẹ̀ pọ̀ ní ọ̀rọ̀ mi. Ẹ mọ̀ pé ọmọ ọ̀dọ̀ àgbà lèmi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń pera mi. Yusuf Ọlátúnjí bí àwọn Arnold Ọ̀la, Àyìnlá Ọmọwúrà, èmi bọ́ dàgbà. Pàṣọ ìdè náà wà nù early 90s, àtúbà wọn jó làlàkúlàlà bọ̀ orin àwọn hip hop yẹn, ah, èmi ò fi bẹ́ẹ̀ mọ̀ ń pa ẹ̀jẹ̀ bọ̀. Èyí tí mo bá ti sọ yìí, lyrics orin lèèyàn máa ń gbọ́. Lyrics orin, tí wọ́n bá ń gbọ́ nǹkan tó ń sọ nínú orin, torí ẹ̀ ní ó fi ní okòó fi dá pẹ́pẹ́ olórin míì, ẹni tó bá ń bọ̀ olórin òdì tó bá wá ságbo ẹ̀, olórin tó lórin bá kọrin ká ló pọ̀ ló ń bá wí ni o, tó tún ọ̀pọ̀ lódì òun ni.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni.
Èèyàn ń bọ́ lórí orin odi o, tó bá lè lọ ságbo ẹ̀ báyìí, tó bá kọrin pé kinní kankan kan wà á ti òpó ló ń bá wí, á ti òpó ló ń bá. Tí olórin bá sọ̀rọ̀, orin wọn yé wọn, wọ́n mọ nǹkan tó ń sọ. Ẹni tí nǹkan ń gbọ́, ó lè má mọ tó ẹ tó rí fáàsì. Àwọn tó bá jẹ́ bí ọ̀tá ẹ̀, wọ́n máa pa ló máa bá wí. Ó dẹ̀ lè má jẹ́ àmọ́, ó lè jẹ́ lómi. Ẹni tó bá jẹ́ ọ̀tọ̀ fún mẹ́rin lápá máa fún. Ó ti dé.
Àgbọ̀yé sà, ẹ ṣeun sà.
Ó ti kọrin gan, ó ti rí gan, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ àṣírí kan. Ó dẹ̀ fa okùn kú tó ṣe okùn kú, ó fa ikú ẹ̀ gan, ó ti kọ́ múrin. Gbogbo àwọn tó ti mẹ́ńsàn yẹn, okú ẹ̀ òjò àárín yẹn lọ. Gbogbo tó ti mẹ́nu bà ń pé ọ̀rọ̀ kú, pé àwọn tó ń lé ẹ̀mí ẹ̀, ikú ẹ̀ òjò àárín gbogbo ibi tó igun tó mẹ́ńsàn, ikú ẹ̀ òjò àárín yẹn lọ. So ànígbàgbé pa ọ̀rọ̀ Mohbad o, àwa distracted rárá.
At all.
Inú mi dùn bẹ́ẹ̀ ti mú program yẹn padà wá, inú mi dùn gan tó pé kọ́mọ ọ̀rọ̀ tó tún lọ lù yìí kó má tún jẹ́ ká máa gbàgbé ẹ̀, ká máa jíjà ẹ̀ náà bá ṣe ń jíjà ẹ̀ ní ọlọ́wọ́ àti fún wa ṣe
Tí bàbá yẹn náà sọ nìyẹn.
Àmín, ẹ ṣeun sà.
A máa ṣe àṣeyọrí.
Àmín sà, ẹ ṣeun sà, Balógun.
Àti pẹ́ńbẹ̀ náà ní tí ọba ti jẹ́ tí ọba láti gbà tí mo bá ti kú, ọmọ tó bá ti bí gan á ti máa rá ti máa rìn.
Bẹ́ẹ̀ ni, a ti fọmúlẹ̀.
Á ti fọmúlẹ̀, á ti máa rìn, á ti máa pe dáadáa dáadáa dáadáa.
Àbí ó máa pọ́dún kan ní oṣù tó ń bọ̀. Ah, ó ga o, ọjọ́ ìpẹ́ lọ.
Alájí ò ga o.
Ó dẹ̀ mọ̀ pé lágbára náà kò tí àwọn náà, àwọn ìjọba tá a ní nìkan Èèyàn burúkú inú ẹ̀ kó yọ kúrò.
Àmín.
Àwọn kọ̀ǹdánù rẹ̀ sì kó bá kó wọn lẹ̀.
Kó bá kó wọn lẹ́jàre.
Kó kó wọn lẹ̀.
Ẹ ṣeun, Balógun.
Kó kó wọn lẹ̀.
Ẹ ṣeun sá.
Ẹ ṣeun, Balógun.
Ẹ lágbára náà àgbẹ̀ tí Aláàjì ayé bọ̀bọ̀ àti àdùnfẹ́ ń kọ́ mi ògbó wọlé ni.
Ẹ wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀.
Dáadáa la wà. Àmín, àmín Ọlọ́run.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
Hello ma.
Ẹ kúrò lẹ́ o.
Great grandma láti UK.
Grandma.
Ẹ o.
Ẹ káàbọ̀ mà.
Ayé búbù Aláàjì, ẹ kú ewu jímẹ̀ ni o.
Àwa nìyẹn o.
Ìyá kò rí ẹ̀ṣẹ̀ wá o.
Yes ma.
Kí láyé bú.
Ayé búbù.
Ẹbí ni ẹ máa.
Ẹ ìdẹ́túgbé wá yìí nípa ọ̀rọ̀ ti ẹni tó bímọ fún Mohbad. Bukky Jesse sọ almost 6 months ago tó ń kígbe fatafata nípa èèyàn kan tó wà ní Manchester. But bí mo ṣe ń gbọ́ o àti ìta wò láti jẹta, ó dàbí ẹni pé wọ́n ti ṣe DNA fún ọmọ yẹn. Bàbá ti confam bóyá òun ló ní.
Inú wo bá dùn.
Ẹ̀hẹ́n, mo rò pé kó tó di pé bàbá jáde, ìdùnnú ọmọ yẹn ni bàbá fi jáde pé tó bá bímọ fún ọmọ òun mi kò jáde o. Ṣé nǹkan tí mò ń sọ yé yín?
Àgbọ́yé mà.
Bẹ́ẹ̀ni.
Ìpẹ́ ní bẹ́ẹ̀dì tó bá bímọ fún Mohbad kó jọ
Kó jáde o.
Ẹ̀hẹ́n, torí a tún gbọ́ pé kan wà nílé, ìyẹn ló bímọ níjọ́ kẹta tí Mohbad kú, but wọ́n níyẹn lọ sá pamọ́. I'm not sure o, bí mo ṣe ń gbọ́ ni o. Then Prime Boy á mọ̀ nípa ẹni tó lóyún fún Mohbad, torí pé bóyá ní Prime Boy lọ sọ fún Wùnmí ni Wùnmí ṣe fárígáńgbà yẹn. Tẹ́ bá rántí pé wọ́n fọ̀rọ̀ yẹn kan Prime Boy náà, ipò òun ni ògbẹ́nu ẹ̀dákẹ́ tó sọ fún Wùnmí pé èèyàn kan lóyún fún Mohbad yẹn bẹ́ẹ̀ yẹn. So lágbára Ọlọ́run, ìdùnnú wa ló máa jẹ́, ìdùnnú bàbá yẹn ló máa jẹ́.
Àmín, àmín.
Bàbá rẹ̀ tó gbọ́mọ wá. Mo dẹ̀ rí kinní kan tó ń di Bíbélì nínú àwọn lára àwọn blogger yẹn náà níbí lasinẹ́ ní bí nǹkan láti sinẹ́ wọ́n di báíbù. Ṣe mọ̀ pé láyé àtijọ́ máa ń di báíbù? Báíbù yẹn ń gbà tó di tọ́pọ̀ orúkọ Mohbad, ó sọ ó ní Mohbad lọ́mọ ń ta, ó ló lọ́mọ. Wọ́n ní kó yí biribiri, tó bá yẹ pé Mohbad lọ́mọ, ó yí biribiri. Tí bá rí fídíò náà, máa send ẹ̀ sí yín. So ìdùnnú ló máa já sí lágbára Ọlọ́run, ìdùnnú and justice tá à ń wá lórí ọ̀rọ̀ Mohbad àárí gbà.
Àmín, àmín.
Àmín.
Ní ìròyìn tí èní o, gẹ́gẹ́ bí ìta tún gbọ́ o, èmi ò ń béèrè lọ́wọ́ àwọn ará mi ní ẹjọ́ bàbá wa lóògùn má ṣe kà ń bó lọ́lọ́.
Bóyá wọ́n travel ni. Ó dà kó travel ni.
Nítorí Ọlọ́run aṣọ wọn lọ sọ wọn bọ̀, gbogbo ibi tó bá lọ, orí ojú Ọlọ́run náà máa bá pàdé.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Ní ti àwọn oníwọ́de, àdẹ̀kù oníwọ́de o.
Àwa nìyẹn mà.
But mo ń gbọ́ fíkífíkí pé wọ́n pààyàn méjì lẹ́kọ̀ọ́, wọ́n ní ní Lẹ́kí. Ó ṣẹlẹ̀ lẹ́nìí. Then Àbújá, wọ́n ní olórí oko ipò ti sá kúrò nínú Aso Rock, àti pé àwọn ọmọ yẹn ti ẹ̀dídì lọ síbẹ̀ yẹn ni.
Wọ́n lọ.
So wọ́n ná lé wọn, wọ́n ṣe wọ́n nu tear gas lù wọ́n. Then Wike gọgọ́ jápa lẹ́nìí torí láwọn fẹ́ lu Wike, òun náà jápa. So Ọlọ́run kó jọ kó gbàkóso ìlú yẹn.
Àmín.
Kó sí wọn ní inú àti iyè, kó jẹ́ kí gbogbo nǹkan tá à ń gbàdúrà kó jẹ́ kó bọ́ sí, kó lọ reduce owó epo, kó lọ ṣe gbogbo nǹkan táwọn ọmọ wẹ́wẹ́ yìí bá ń fẹ́, nítorí pé àwọn olórí ilé ayé wọn ń sìn, kó jẹ́ kí ìlú yẹn develop. Kò sí ìlú tẹ máa rí tí ò jẹ́ pé gbogbo àwọn prime minister wọn, they are just either above 60 or less than 60. That and bá ṣe máa ṣe tí ìlú ṣe máa dà nìyẹn. Mo gbà á ládùúrà pé gbogbo etí tó ń gbọ́ mi, Gbogbo àwọn ará KH Radio, ẹ ní fojú sí kó ọmọ o.
Àmín o.
Ẹ ní farapàwé ọmọ o.
Àmín, àmín, àmín.
Nínú oṣù tá a bọ́ sí i, lágbára Ọlọ́run, ire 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 ló máa máa wọnú ilé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o.
Lágbára Ọlọ́run, ojú òní tì wá.
Àmín.
Àdẹni fẹsẹ̀ kọ́ fọ́tà ká ṣubú fọ́tà yọ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, a máa máa pọ̀ sí ní ànípẹ̀dín.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Mo kí yín o, mo yìn yín o.
Ẹ ṣeun.
Dàbọ̀ o.
Ẹ ṣe mọ́ mi.
Great grandma.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tún yẹ. Ètò alálùbáríkà.
Hello sir.
Ẹ kú ètò sá.
Mr Benjamin Babagbogunmi.
Ẹ ṣé aláàjì débẹ̀ ni mo gbọ́ wèrè.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Yẹ̀sà, ẹkú ìfọ̀mọ́ ènìyàn ṣe, mo kí gbogbo ilé o.
Àwa nìyẹn o, àwa nìyẹn o. Ẹ káàbọ̀ sórí ètò sir.
Yẹ̀sà.
Ọ̀rọ̀ tá a gbé wá nìyẹn.
Ọ̀rọ̀ ẹ mo gbọ́ lórí ọ̀rọ̀ tí ẹ gbé wá yìí. Ṣé ẹ rí, Yorùbá máa ń pe èdè kan, wọ́n ní nínú Báìbù tí ẹnì kì í ṣe Yorùbá, ó ní ọ̀rọ̀ tí èèyàn méjì tàbí ló fi ẹlẹ́ẹ̀kẹta sí tó bá ti ń sọ, ó ní òótọ́ wà ń bẹ̀. Àwa Yorùbá náà sọ pé lẹ́nu èèyàn méjì tàbí mẹ́ta á fìdí òdodo múlẹ̀. Ṣé ẹ rí ọ̀rọ̀ pé Mohbad fúnyàn lòún kó tó di kó kú yẹn, òótọ́ ni, òótọ́ wà ń bẹ̀. Ó wà lára nǹkan tó fa strike ikú ẹ̀. Wùmí dẹ̀ mọ̀. Ṣé ẹ mọ̀ pé mọ́sọ̀ gbogbo àwọn crews tó ń tẹ̀lé Mohbad káàkiri, Wùmí ló plot gbogbo wọn síbẹ̀.
Ló fi sọ̀rọ̀ ní mọ́tò.
Gbogbo èrè Mohbad pátápátá ní Wùmí mọ̀ tó ń fún lọ́wọ́.
Òun ló dá wàhálà
Gbogbo bó ṣe lọ sí London, gbogbo ìtòrí gbogbo ẹni Wùmí mọ̀. Ó wà lára nǹkan tó fi tètè gbé ìgbésẹ̀ tó gbé yẹn. Àṣírí ẹ̀ dẹ̀ máa tú. Ẹ lọ́kọ̀ déètì ní sílẹ̀ aláàjì. Ó ṣe pé máa ń tẹnu mọ́ gbogbo wa.
Ẹ máa ń tẹnu mọ́.
Ó máa ya gbogbo àgbáyé lẹ́nu. Àwọn kan tí wọ́n rò pé ó involve ẹ̀kọ́ wa máa bá àṣé èèyàn lè sùn, àṣé èèyàn nìkà, gbogbo ẹ̀ ló máa padà fojú wọn. Ṣé ẹ rí ìgbésí ayé ìyá Mohbad àti ìgbésí ayé Wùmí, ó jọra wọn. Nǹkan tí Wùmí ṣe fún Mohbad, òun ni ìyá Mohbad fẹ́ ṣe fún bàbá Mohbad lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé mo sọ̀rọ̀ kan fún yín? Mo ní gbogbo nǹkan tí inú fi bí ìyá Wùmí débi ìyá Mohbad débi tó bí yẹn ni pé bàbá Mohbad níyàwó kan tó bímọ fún. Tó tí gbogbo kí ni bá tiẹ̀ wù tó bá lọ gó tó bàbá Mohbad wé wúmà yà àtàwọn ọmọ ẹ̀ tó kù ló máa gbádùn ẹ o. Òun ìfẹ́ finish bàbá Mohbad. Gbogbo nǹkan tó sọ fún àwọn ọmọ ẹ̀yẹn pé wá bàbá yìí kò jà fún yín o, tó wọ́n bá ti lọ sọ́dọ̀ ẹ̀, òun àtàwọn arábìnrin ló máa jẹ́ o, ẹ tètè bá tiẹ̀ jẹ́ báyìí. So wọ́n jọ mọ̀ sí ni, ṣùgbọ́n Ọlọ́run ò ní fún wọn ṣe.
Àmín.
Ọmọ ẹ máa ṣe DNA, ọmọ tó wà ní lọ́dọ̀ ẹ máa ṣe DNA, ẹ̀jẹ̀ máa mọ̀ pé Mohbad ló lọ́mọ. Wùmí àti gbogbo àwọn gúùpù ẹ̀ tó jọ ń ṣe oníbùkúrúkú kiri, tí ẹ bá wò wọ́n dáadáa, ẹ lọ máa wo gbogbo àwọn lédè wọn dáadáa, wọn ò sí ilé ọkọ, ilé burúkú náà ti wá èèyàn gidi. Ọ̀pọ̀lọpọ̀ náà wà lóyìnbó táyé ẹ̀ ò dáa o, mo ò lè tàn yí o. Ṣùgbọ́n àwọn ọmọ òyìnbó kan wà bí dábàá bí àtàwọn Black America tó bá wọn náà, wọn ò ṣe rere láyé, jẹ́ pé tó bá rí wa táwọn wa mọ́tò gidi, tó rí wa táwọn wọṣọ gidi, ló máa ń bí wọn ni. So ọ̀pọ̀lọpọ̀ náà, ìlú òyìnbó làwà, kò jẹ́ ká mọ̀ táyé ẹ̀ bàjẹ́. Ayé ọ̀pọ̀lọpọ̀ nu wọn bàjẹ́. TikTok ló bẹ̀rẹ̀ kẹ́ máa rí wọn ta o. Ẹ báwo ni èèyàn ṣe ń rí òdodo ọ̀rọ̀ tó dẹ̀ ń tojú bọ̀ gbọ́, torí èèyàn tó ń sòótọ́, tó dẹ̀ ń gbajà, tó dẹ̀ ń sọ pé èké gangan, ẹ ti mọ̀ pé irú kọ̀ọ̀kan ni gbogbo wọn. Ẹ máa wọlé Ìyábọ̀ Òjó yẹn. Ìyábọ̀ Òjó mọ mọ́ọ̀ṣì pa fún Mohbad àjí. Ìyábọ̀ Òjó mọ mọ́ọ̀ṣì, ó dẹ̀ máa jẹ ìyá ẹ̀ títí lórí àrọ́mọdọ́mọ ẹ̀ ló máa jẹ ìyá ẹ̀. Báwo ló ṣe máa sọ pé ṣèbí inú ilé ló kú sí, ìta ní kámẹ́rà wà, pé tí kámẹ́rà bá tiẹ̀ wá wà lẹ́yìn, báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Meanwhile, mistake náà fi máa ń sọ̀rọ̀ yìí, wọ́n ń sọ by mistake ni.
Ẹ̀rọ òdùn, inú ẹ̀ òdùn sí nǹkan tí Very Dark Man sọ. Ó fẹ́ lé ní bọ̀bọ̀ yẹn, ó bá lé ní ara ẹ̀ tó yẹ yí bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Àṣírí wọn máa tú, kò sọ́nà tó lè gbégbá. Mohbad lọ́mọ síta, Wùmí dẹ̀ mọ̀, wọn ò fẹ́ sọ kó má lọ di pé wọ́n máa padà sọ pé òkè kọ́mọ yẹn náà wá ṣe DNA bọ̀. Ó sì ọmọdé ti sọ fún bàbá ẹ̀ kó tó kú. So aláàjì, ẹ jẹ́ fi nílẹ̀ kéèyàn mi wọlé sọ.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé gan ni gbógun mi, ẹ ṣé sà.
Ẹ ṣé sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Hello ma.
Hello, ẹ kálẹ́ o.
Mummy wa.
Ẹ kú àtàárọ̀ o.
Mummy wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Sir, ma.
Yes ma.
Yes sir, ẹ kú wájú, ẹ kú àtàárọ̀ o. Ẹ ṣe àdúpẹ́ sir.
Àwa ni ma. Yes ma.
Yeah. So ọ̀rọ̀ tẹ́ gbé wá pa ti bàbá Mohbad fún ti Mohbad pé bóyá ó ní ẹlòmíì ń ta àbó lọ́mọ ń ta, èmi náà gbọ́, and gẹ́gẹ́ bí àwọn grandma ti ṣe sọ lọ́tún lọ́sì àtàwọn tó ti sọ̀rọ̀, inú wa máa dùn, nǹkan ọ̀dùnnú ló máa jẹ́ fún everybody àti fún bàbá Mohbad tó bá yẹ pé lóòótọ́ lórí bẹ́ẹ̀ bí bàbá Mohbad dẹ̀ ṣe sọ. Ṣẹ́mọ̀ ọmọ àwọn àgbàlagbà ló máa ń pòwe pé àwọn ọmọ tó máa sin ni. So and pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí, inú everybody máa dùn pé Mohbad kò kú gbé, ó tún sì fi ara ẹ̀ sílẹ̀. But bí bàbá Mohbad ṣe sọ, á ní láti ṣe DNA. Mi ì tún fẹ́ sọ̀rọ̀ púpọ̀ tó ráwọn màmá wa ti sọ sí i lọ́tún àti lósì. Àfikún tí mo kàn fẹ́ fi lórí yẹn ni wípé kí bàbá Mohbad kàn jọ, gbogbo ìgbésẹ̀ tán bá máa gbé, Ọlọ́run á kọ́ wọn mọ̀ ṣe.
Àmín.
Kàn fi ọgbọ́n ṣe láti wá dájú nípa nǹkan sọ.
Àmín.
And bí ẹnìkan tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ nù bàbá Mohbad. Mohbad confide nínú bàbá ẹ̀, but ọlọ́gbọ́n olóye ni bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ló fi rọra ń ṣe tó ń ṣe lọ ní mẹ̀lọmẹ̀lọ. Bí ayébọ̀bọ̀ ṣe máa ń sọ pé àwọn trust bàbá Mohbad, àwọn gbà wọ́n gbọ́, bẹ́ẹ̀ lèmi náà ṣe gbà wọ́n gbọ́, because tẹ bá rí sàkún bàbá Mohbad, ẹ mọ̀ wípé ẹni tí Ọlọ́run kẹ́, ẹni tí Ọlọ́run dá, ẹni tí Ọlọ́run yàn ni. Wọ́n dẹ̀ máa ń fi ọpọlọ ṣe nǹkan. Èyí tá a sọ pé wọ́n bínú níjọ́sí, ṣe mọ̀ wọ́n ní tètè ò bá gbọ́yìn kì inú kì í bàjẹ́. Gbogbo adẹ̀ ní ẹlẹ́ran ara, kò sẹ́ni tán máa tìtìtì tán máa lé lélé, tó bá yá wọ́n ní tán bá lé ẹran títí tí ò bá ríbi sá lọ, ayójú padà sẹ́ni tó ń lé. N tó ṣẹlẹ̀ nìyẹn. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run á kọ́ bàbá Mohbad mọ̀ ṣe, á dẹ̀ kọ́ gbogbo wa mọ̀ ṣe. Ọ̀nà tán máa gbà tó máa fi yanjú, tán fi máa rí àrídájú, Ọlọ́run á fi hàn wọ́n, á fi hàn àwa náà, á dẹ̀ jẹ́ ká rí justice. Ṣẹ̀wárí kejì tẹ́ gbé wá láàárọ̀, ohun tí mo tún fẹ́ sọ, ìgbà tá à ń sọ̀rọ̀ ayébọ̀bọ̀, àwọn kan sọ wípé àwọn kan wọ́n ní wọ́n ba gọ́tà jẹ́ àbí drainage, àbí wọ́n àwọn youth náà wọ́n ní lọ́wọ́. Aláàjì, tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ṣe rí ìjọba Nàìjíríà, lóòótọ́ youth lè ní lọ́wọ́, but ohun tó ṣẹlẹ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀ ni wípé a níjọba tí àwọn èèyàn táràlú trust, a níjọba tó ń gbọ́ràn, tó jẹ́ pé wọ́n tètè gbọ́ nǹkan tá à ń sọ, nítorí pé púpọ̀ nù wọn, àwọn olórí wa, àwa kọ́ la yàn wọ́n síbẹ̀, ipa náà fi débẹ̀. Àwọn ọmọ ọ̀rá ìsàtọ́mọ̀ pé wọn ò níṣẹ́ lọ́wọ́, tó jẹ́ pé wọ́n kàn ń rìn káàkiri, tó lè easily coerce, àwọn ni púpọ̀ nínú àwọn tó máa ń dìbò. Tẹ́ bá wọ time election, ọ̀pọ̀lọpọ̀ látìgbà tí Tabiola ti lọ, tí ó lọ nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ June 12, làwọn ẹlòmíì náà ti wà disappointed, wọ́n ti wà frustrated pé kí làwọn tó lọ ń dìbò fún, ìbò tí gbogbo wa dìbò sí nínú òòrùn tí gbogbo ayé rí, tán dẹ̀ ló wà peaceful, tán wà náà. So majority àwọn tó wà ń bẹ̀ ń sìn, Aláàjì, kì í ṣe ìfẹ́ aráàlú ló ń ṣe, ìfẹ́ wọn ló ń ṣe, nítorí wípé àwọn ètò tó ń gbé kalẹ̀, ṣé ètò táráàlú fọwọ́ sí ni? Gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́ pọ̀, how many times wọ́n ti lọ bá àwọn ará àdúgbò wọn, àwọn wọ́ọ̀dù wọn tó yàn wọ́n síbẹ̀? How many times wọ́n ti lọ bá wọn jíròrò? Ẹ wá ń sọ pé wọ́n ń ba nǹkan jẹ́. Nǹkan wo ni wọ́n ń bàjẹ́? Àwọn ètò tẹ́ gbé kalẹ̀, ẹ sọ pé ẹ fáwọn student ní loan. Ẹnìkan sọ lórí íńtánẹ́ẹ̀tì lánàá tó ti ń protest, ó ní qualification tẹ ní káwọn fi wá gba loan, ẹni tó ń gba 41,000, báwo ló ṣe fẹ́ ní access sí loan? Pé criteria tẹ gbé kalẹ̀, ẹ gbé àwọn policies tẹ gbé kalẹ̀ tó jẹ́ pé kò wà practicable. Number two, ẹ ní communicate àwọn information yìí káwọn aráàlú gbọ́. Gbogbo àwọn tó wà tó súnmọ́ aráàlú, tó súnmọ́ àwọn èèyàn, wọn ò lọ bá wọn. Àwọn tó jẹ́ pé wọ́n wà ní grassroots, àwọn ọba wa, àwọn traditional, how often wọ́n pè pàdé ọmọ ìlú, àwọn nígbèríko lágbègbè, àwọn councillor wa, àwọn chairman wa? Tó ti yẹ yín?
Àgbọ́yé.
Then àwọn ní self discipline. Wọ́n kàn bá àwọn youth wí ni. We don't have self discipline. Ó dà ń gbà tí à ń sọ pé àwọn youth wọ́n bà nǹkan jẹ́, tí àwọn ìjọba ń sọ pé wọ́n ń ṣe violence, wọ́n bà nǹkan jẹ́. Ẹ jọ, àwọn leaders wa tó wọ́n embezzle lówó wa ńkọ́? Ṣé pé kéèyàn kàn ṣe violence nìkan ni ló ń bà nǹkan jẹ́? Àwọn tó ń embezzle lówó ńkọ́? Àbí pásítọ̀ tó ń bọ́ ọmọ ọjọ́ sùn, ọmọ kékeré, àbí àgbàlagbà tó ń wọ ọmọ kékeré tó ń rẹ jẹ? Ẹ jẹ́ ká mú ní títí tó ká fi náà jóra, ká fi jó ara wa.
Ta ló máa gbarú ẹ̀?
Kò sí.
Ọ̀hún dẹ̀ yàbọ̀ ní kì í ṣọ̀rọ̀ ẹnìkan.
Kì í sọ̀rọ̀ ẹnìkan, kì í sọ̀rọ̀ ẹnìkan.
Ìjọba wa ní tẹ́ bá lè ṣe policy, ẹgbẹ́ tó kalẹ̀, ǹjẹ́ ẹ fẹ́ tó yìí, ǹjẹ́ ẹ ṣe survey? Aráàlú mélòó ló nípa, ló kópa nínú ètò tẹ́gbẹ́ kalẹ̀, ló fọwọ́ sí? Survey mélòó lẹ ṣe? Poll mélòó lẹ read táwọn èèyàn máa fi sọ pé yes, n tẹ́ fẹ́ ṣe yìí, ó tẹ́ wa lọ́rùn, kẹ́ tó gbé jáde? Ẹ tún wá gbé policy náà jáde, àwọn tẹ́ kó sí díẹ̀ tẹ́ ní kó ṣaṣojú yín, how many of them ló wọ́n execute policy yìí? Implementation dà? Control dà? Accountability dà? And àwọn èèyàn dẹ̀ rí gbogbo nǹkan tẹ̀yìn ṣe fúnra yín, ẹ wá ní pé kọ́ wá sọ̀rọ̀. Àkọ́bá yóò tún wí ni aláàjì tó bá fi dédé èmi tí òfin bá múlẹ̀, tí àwọn aṣáájú wa tó bá lè lead by example pé táwọn bá ṣe nǹkan káràlú tó kó gbàǹjarè, kẹ́ ti kọ́kọ́ discipline ara yín náà kó tó déta, ẹ rí i pé yàtọ̀ máa wà lù yẹn. Ibi táwọn wà bíbà, kò sí nǹkan tó gbé wa ró nítorí pé there is law and order. Gbogbo tó fi sétò tó máa ní kẹ́ má fi pépà sílẹ̀, ẹ̀ tó láti sọ pé ẹ fẹ́ sọ pépà sílẹ̀. Tẹ bá jáde, tẹ bá fẹ́ ra nǹkan sọ, tá a bá tò, a máa tò lẹ́yìn ara wa ni. Ẹnìkan ò ní jump queue. Ìwọ tó fẹ́ jump queue gan, tó bá yẹ pé emergency wà, o ní láti sáré lọ síwájú, wàá tọrọ àyè láwọn àwọn tó bá lórí ìlànà. Ǹjẹ́ táwa bá rí gbogbo ètò báyìí, ṣé ìlú ò ní tòrò? Kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni pé wọ́n bà nǹkan jẹ́, wọ́n ṣe pé kí ni àwọn èèyàn gbọ́ràn aláwọn tẹ́ ẹ fi ta fi síbẹ̀ ta ní kẹ́ ṣaṣojú wa. Báwo lẹ ṣe ń lead wa?
Wọn ò ní tó.
Are you living by example? Gbogbo àwọn ìpèníjà orientation tó yẹ tó wà ń ta, tó yẹ pé tí nǹkan bá ń lọ kẹfì tó aráàlú létí, mélòó nù ẹ̀ la gbọ́? Tí ò bá jẹ́ pa ara ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú ìjọba tó máa délé, tó máa sọ fún family ẹ̀, tó máa dé pọ́ lórí internet. How many people lẹ carry along? Àwọn tó ń ṣe youth service, mélòó nù wọn lẹ lò tó jáde tó ń ríṣẹ́ ṣe? Gbogbo àwọn nǹkan tẹ̀yìn ṣe, mélòó nù wọn lẹ fi síbẹ̀ sí decision making? Àwọn èèyàn read the public relations, àwọn èèyàn read the international relations, àwọn èèyàn read the public administration. Mélòó nù àwọn young youth yìí lẹ pè pé kó wá darapọ̀ mọ́ yín, kó wá bá yín ṣèjọba? Ẹni tí ò bá mọ̀ ọ̀yàn, tí ò mọ executive, tí ò mọ legislator, tí ò mọ senator, kò lè rí bí wọ̀ ní Nàìjíríà. What are we talking about? Ẹ fòfin sílẹ̀, ẹ jẹ́ kó múlẹ̀. Àwọn èèyàn ṣẹ̀, ẹ fi ẹ sọ pé kẹ go after them, kẹ fi wọ́n jófin so that àwọn tó bá tún fẹ́ ṣerú ẹ̀ á jáde kọ́gbọ́n fún wọn.
Wọ́n ní lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ wo la wá ń kóra wa? Àwa tá a jẹ́ bàbá, tá a jẹ́ ìyá, tá a jẹ́ aṣáájú, ẹ̀kọ́ wo la ń fọ́ fáwọn ọmọ? Tá a bá sọ pé kọ́mọ má jalè, kọ́mọ má mú nǹkan nìkan, àwa tá a délé, tá à ń fi báírò, tá à ń sọ 10, tá à ń sọ di 10,000 nǹkan.
Adẹnikọ́ ọmọ wa mọ̀ jalè.
Ọmọ má jalè, ṣé nítorí pé wọn ò rí wa pé a lọ kó pépà tó jẹ́ bí owó tá a mọ̀ lówó? Gbogbo àwọn nǹkan tá à ń ṣe ń kọ́, wọ́n gbé contract fún wa, ẹ ti gba 70% of the contract. Ẹ àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn, ẹ ti fi gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n tún ṣiṣẹ́ yẹn náà nìyẹn. Ẹ ní lọ mójútó pé ṣéṣe tá a gbé fún yín, ṣe ṣe àbẹ́ ṣe. You are killing people, you are killing their talent, you are killing resources, everything, investment. Ó dà, ṣé ń gbà táwa tá a jẹ́ aráàlú yẹn tá à ń ṣe báyìí fúnra wa, ṣé yẹn ni aráàta? Ẹ wo Lagos Atlantic tó fẹ́ kán gbà kan, àwọn Singapore ló fẹ́ ní kán wá ṣe. Ẹ mọ tó ṣẹlẹ̀, aláàjì, ìgbà tó dé stage kan, wọ́n ní pé káwọn yẹn kán wá sọ àbẹ̀tẹ́lẹ̀, làwọn yẹn bá yarí, wọ́n bá kó irinṣẹ́ wọn, lọ́ bá padà lọ, pé wọn ò fi corruption kọ́ àwọn níbi táwọn ti ń bọ̀, kò síbi táwọn fẹ́ kọ́ sí. What are we talking about? If we are disciplined, self-discipline, self-consciousness, òun ló matter. Tá a bá discipline ara wa, tá a bá dé ta tá náà ń ṣèjọba, tá a bá fi hàn kí là ń ìgbé, kí là ń pẹ́ fáwọn tó bọ̀ lẹ́yìn wa. Àwọn sọ pé youth ò dá, youth ò dá. Ṣé ibi táwọn dé yẹn, are they not once a youth kó tó débẹ̀? Ṣé wọ́n ń ṣe youth yìí kó tó débẹ̀?
Yóò tì ní wọn.
Ṣé ìjọ kan lèèyàn lọ́n gbìyàn, lèèyàn dàgbà ni? Let's face the reality. Then ẹ pé èdè tó bá tọ́ fún aráàlú. Àwọn èèyàn ń ṣodi, wọn ò dẹ́ ṣe aláìgbọràn. Ó ní ọ̀rọ̀ pẹ̀lẹ́, ó máa ń yọ bùtútù lápò ni. Tẹ́ bá lo èdè tó dáa as leaders, as examples, people will follow suit. Ẹ wo àwọn ìlú táwa wà yìí, tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn adarí wa wọ́n ti mọ̀ wípé táwọn ò bá jáde sọ̀rọ̀, number one, wàhálà ni. Tó bá tún wá jáde sọ̀rọ̀, tóun bá pe gbólóhùn táráàlú fẹ́ gbọ́ is another issue. Nǹkan gbóná báyìí, ẹ̀yin kan ẹ̀dẹ̀ tún dápò sí, ẹ̀yin threatening ẹ̀yin, wọ́n ṣe pé kí wọ́n ti porúkọ ẹ̀. Ẹ̀ fi gbogbo ètò tó yẹ kẹ́ fi sílẹ̀, kẹ́ fi sílẹ̀. Ẹ̀ kàn sọ pé ẹ̀dá security, ẹ̀ ṣe pé kí wọ́n ti porúkọ. It's expected to be violence there is because a ti ń sọ pé tí nǹkan bá ṣẹlẹ̀, kó tètè máa wà proactive, kó take preventive measure. Nǹkan wá dójú ẹ̀ tán, ẹ wá ń bá àwọn aráàlú wí, ẹ bá youth wí. Ọmọ tí ò ríṣẹ́ ṣe, tó bá rí tó bá ti take advantage yàn, á fẹ́ ṣe náà.
Bẹ́ẹ̀ni.
But àwa tá a jẹ́ ìjọba là nígbà.
Ẹ ṣe mọ́ mi.
Àwa là nígbà.
Aláàjì, bó ṣe jẹ́ nìyẹn, máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, Ẹ ṣeun ma.
Ẹ ṣé mọ́mì.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kí.
Hello ma, mọ́mì wa, májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn. Hello mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káalẹ́ o.
Hello mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà láti Lagos Island.
Bẹ́ẹ̀ ni o, Aláàjì.
Ẹ ṣé ma.
Ẹ kú Jímọ̀ èní o.
Àwa nìyẹn mà.
Ẹ kú Jímọ̀ èní o. Ayé bọ̀bọ̀, mo kí ẹ o.
Ẹ káàbọ̀ mà.
Sísítà mi, mo kí yín o.
Ẹ ṣeun ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn mà.
Aníkadá sétò ni o.
Ẹ bá wa dá sí mà.
Ṣe rí ọmọ tí wọ́n ní Mohbad nìyẹn ní London yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nígbà tó fi lọ London, tó fi lọ kọrin yẹn, tó fi ní ọkọ Ìyábọ̀, ọkọ Ṣẹpẹtẹ́rì, tó lòun ló gbé lọ.
Bẹ́ẹ̀ni.
So dídé tán ló dé, according to bí Bukky Jesse ṣe sọ, dídé tán ní Mohbad dé, Mohbad wá ní kí Darosha kó bá òun send owó. Darosha ló send owó sọmọ yẹn, òun ló send owó sọmọ yẹn. So n tó jẹ́ kí kinní yẹn leak out, Darosha ló sọ fún Wùnmí ló jẹ́ kí kinní yẹn leak out, nítorí òun ló send owó sí ọmọ yẹn. So ihun tọ́lọ́run ṣe rí, Ọlọ́run, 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 Ọlọ́run náà lọ́lọ́run máa jẹ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n gba ẹ̀mí lẹ́nu, ṣe rí pé nísìnyí ó ti ń lọ bí ọdún kan báyìí sí tó ti gbẹ̀mí lẹ́nu ọmọ lọ́mọ, tó ti pàdánù. Nígbà tọmọ yẹn kú gbàm, tóró ti ṣẹlẹ̀ sí mi rí, nígbà tí ọmọ yẹn tẹ̀mí bọ́ lára ẹ̀ gbà, ọ̀dọ̀ lady yẹn ló máa lọ, inú ẹ̀ ló máa lọ. Kódà tọmọ mi bá wà bẹ́ẹ̀, á yí padà, á yí padà.
Kọ́nà jẹ́ orí bẹ́ẹ̀.
Ṣebí ìyá ẹ̀ náà sọ pé bóun ṣe ń gbàdúrà ni òun lójijì ẹ̀ ló kọrí dáwájú ní Monday.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó lójijì ẹ̀ kọjá lájú Monday.
Abọ́sẹ̀dé.
Ṣé wọn pé wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ ní tipátipá ni, ikú gbóná ló kú. So gbàgà yẹn báyìí, inú ọmọ yẹn ló máa lọ, nítorí ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ọmọ mi kan, ọkọ ẹ̀ ní accident, bó ṣe ọmọ mi ò lóyún, kò ní kankan, kò pẹ́ tó ìṣe mẹ́sìsì tán jẹ́ náà lọ́hùn náà bá pè wá pé ọmọkùnrin ikú, wọn ló l'accident, ó wà mọ́tò máa ń sáré jù, ọmọ mi náà máa ń sọ. Ṣe rí pé ńjọ́ náà lọ́hùn, bó ṣe di pé ó kú báyìí, inú ọmọ mi ló sá wá. Eré ni, àwàdà ni, bọ́mọ yẹn ṣe máa bímọ báyìí, tó pé ó doṣù kejì torí kó rí mẹ́sì, ló bá ní mọ́mí òun mà rí nǹkan kan, kíní kan kíní kò tiẹ̀ yé òun, kò yé ẹkẹ, kí ló dé?
Kábíyèsí Ọlọ́run.
Eré la pé o. Ó náà ṣe mẹ́sì sí òun last month, kò sí nǹkan kan, eré la pé o. Bó ṣe doyún ní aláàjì, nígbà tọmọ yẹn máa bímọ, kò wá bí lọ́kùnrin mọ́, obìnrin ló bí. Ó jọ kú, ó jọ kú. Ṣe rí píkṣọ ọmọ tí wọ́n ní Mohbad bí yẹn?
Kábíyèsí Ọlọ́run.
Mo ti rí lórí platform ẹnìkan, wọ́n gbé lady náà bíi black kíní báyìí ni, kì í ṣe òyìnbó funfun, black kíní ni, bíi dúdú ni. Ó gbọ́ ọmọ yẹn dání. Tẹ́ bá wo imú ọmọ yẹn, tẹ́ bá wo imú ọmọ yẹn, wo mú Mohbad, tẹ́ bá wo ẹnu ọmọ yẹn bó ṣe ṣe báyìí, bẹ́ẹ̀ nu Mohbad ṣe rí nìyẹn. Ọmọ yẹn jọ Mohbad gan. Ẹ wá wo iṣẹ́ burúkú táwọn Wùnmí wá ṣe. Ṣe mọ̀ pé ńgbà tó ti jẹ́ pé Darosha ló mọ gbogbo identity lady yẹn, ṣe mọ̀ pé òun ló ń fowó ránṣẹ́ sí?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣe é mọ̀ pé fóònù Fóònù Mohbad, ọwọ́ wọn ló wà? Gbogbo connection, contact ọmọ yẹn tó Mohbad fi ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀, gbogbo ẹ̀ náà ti máa rí. Àwọn torí mo gbọ́ ní ẹnu man kan, man yẹn máa ń fi broken sọ̀rọ̀, àmì bóyá Amẹ́ríkà ló wà bí London. Man yẹn ní ká máa wo, ó ní ká máa wo ọ̀tọ̀lẹ́ tó lóyún, ọ̀tọ̀lẹ́ tó lọ wá olóyún. Ó láwọn Wùnmí ló lọ wá olóyún jáde. Ó láwọn Wùnmí àtàwọn kákọ́sì ẹ̀, ó láwọn náà lọ wá olóyún jáde. Kí ni wọ́n ṣe mọ contact olóyún, Aláàjì? Kí náà ṣe mọ̀ ọ́? Àwọn náà lọ wá ẹ tó bímọ jáde o, àwọn náà lọ wá o.
Kọ́lọ́run bá kó gbàdúrà bàbá Mohbad jálẹ̀ o.
Àmín, àmín, àmín,
Kọ́lọ́run bá kó ṣàánú bàbá Mohbad o.
àmín.
Kọ́ má lọ máa fi nǹkan sẹ́nu fi bá ọmọ yẹn sọ̀rọ̀, torí wọ́n ní wọ́n ń bá ọmọ yẹn sọ̀rọ̀, wọ́n máa lo bóbò fi bá ọmọ yẹn sọ̀rọ̀. Ká ní bàbá Mohbad mọ identity ọmọ yẹn ni á sọ fún wọn pé tẹ́nìkan ẹni bá pè é, má dáhùn.
Ọlọ́run tí ẹni gbà fún wọn.
Àmì, torí wọ́n láwọn náà lọ wá ọmọ yẹn jáde. Kódà mo wò, mo sì wò, mo wò tán ni mo rí pé ti bẹ̀rẹ̀ program ni mo ń wo kí yẹn, mo ní à ìtumọ̀ eléyìí kẹ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run á jù wọn lọ.
Àmín máa ṣeun mà.
Ọlọ́run á jù wọn lọ.
Àmín, àmín, àmín.
Ṣe rí nípa ti àwọn oní protest wa, àwọn ọmọ wa, a mọ̀ pé kíní yìí ṣe wá, ebi ń pa wá, ìyà ń jẹ gbogbo aráàlú, àmọ́ àwọn eléyìí wọn ready láti gbọ́. Ṣé mọ̀ pé prophet kan ó prophesy fún Tinubu ní mi mọ time ẹ̀ bọ̀, mo kàn rí kíní yẹn wò ní last week. Ó ní àwọn olórí wa, ó ní gbogbo àwọn olórí wa, ó ní tó bá ti di pé wàhálà yẹn ti fẹ́ bẹ̀rẹ̀, ó ní wọ́n fẹ́ máa sá lọ. Wọ́n dẹ̀ ti ròyìn airport bó ṣe kún, wọ́n ní gbogbo wọn ti ń sá lọ, àti senator o, àti chairman o, àti governor o, àtàwọn House of Assembly o, House of Rep o.
Kí ló dé tá ń sá lọ?
Wọ́n ti kún airport míì káwọn ọmọ wọn wọ́n ń lọ. Kódà wọ́n ròyìn èrò ní airport Muritala. Bàbá yẹn, pásítọ̀ yẹn ní tó bá dé stage pé àwọn ọmọ yẹn máa lọ pa wọ́n mọ́dì ọkọ̀, pé ìtàn bá rí nínú ilé ẹ̀, wọ́n á mọ́dì ọkọ̀, wọ́n bá fẹ́ pa wọ́n tán, orí wọn á pé. Ẹ ṣé lè tán ṣe fún àìṣe lè dà tí à ń jẹ wá? Ẹ wo owó tó ń gbà lórí platform Lady K, Lady K tó wà ní London, Lady K, Lady K náà ni ló ń sọ lánàá pé wọ́n ní 400 million ní MC Olúọmọ ń gbà, 400 million lóṣù, lóṣooṣù. Ó ní mílíọ̀nù ní o. Èmi tún wá send message sí wípé àbí o mọ nǹkan tó ń sọ dáadáa ni. Ó ní òun sọ fún mi sí ó lẹ́lẹ́rìí wà. Ó ní bàbá Fálànà ló tú síta. Ó ní bàbá Fálànà náà dẹ̀ gbé bàbá Fálànà sórí kinní yẹn. 400 million, aláàjì. No wonder tó bá wà ní pátá máa ju bẹ́ẹ̀lì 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 ló fi máa ń spray wọn. 400 million. Ẹ rí i pé ẹni tí ò kàwé, tí ò lè fìdí ìgò bọ kọ á, tí ò lè kọ bí, tí ò lè kọ á.
Ẹ ṣeun. Ẹ ṣeun mọ́mì. Ẹ ṣe mà.
Àwọn tó kàwé lójú méjèèjì, ìyà ń jẹ wọ́n. Gbogbo àwọn tó ní PhD, tó ní gbogbo ẹ̀ lọ́wọ́, wọn ò rí owó jẹun, wọn ò ríṣẹ́ ṣe. Ẹ rí i pé nbo nọ́mbà nbo ni a fẹ́ bá yàrá já?
Ẹ ṣe mọ́mì.
Àfikọ́ náà ṣàánú wa.
Àmín.
Ọlọ́run á ṣàánú wa, ẹ ṣeun mà.
Ẹ ṣe mọ́mì.
Ó ní o, Aláàjì, Ọlọ́run á ṣàánú wa o,
Ẹ ṣe mọ́.
Àmín o,
Àmín o.
á ṣàánú àwọn ọmọ wa o, á
àmín, àmín o,
Ẹ ṣe mà.
dúró tì wá o, ojú òní tì yín o.
àmín,
Àmín.
Ẹ máa júṣe fún yín lágbára Ọlọ́run.
àmín o, àmín Ọlọ́run,
Ẹ ṣe mà.
Ẹ bá ń kí gbogbo, ẹ bá mi kí DJ Babs o, kó má fara lẹ̀ o.
àmín. Àgbọ̀ mà. Ó dà mà.
Ọlọ́run á wò sàn o.
Àmín mà.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Hello ma, grandma.
Ẹ pẹ̀lẹ́ bẹ́ẹ̀ yẹn o. Wọ́n fún ètò
Àti mísì yín lórí ètò látàárọ̀ o, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dún wa.
inú náà ń bẹ̀ ìgbà tá a bá pè tí ò bá wọlé, no problem.
Agbọ́rọ̀ dùn. Ó wọlé.
Ṣé tó bá ṣáà ti ń lo just five five minutes kan sọ̀rọ̀ nǹkan tó bá máa sọ fásà tí gbogbo wa bá máa sọ ká compound ẹ̀.
Bẹ́ẹ̀ni,
Mo ń sọ yí pé gbogbo nǹkan tó ń wà lórí ètò yìí kò ní ìdí ká máa sọ story lọ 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 because a ti pọ̀ jù, èmi ò jẹ́ ní láì káwọn èèyàn máa bínú.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Òun ni mo ṣe máa ń sọ pé kéèyàn jọ̀ ti point tó bá máa sọ kó sọ. Tó bá dẹ̀ ní nǹkan tó tún máa add later.
bẹ́ẹ̀ni,
Ó pè akúkú dúpẹ́ lọ́dọ̀ lọ ẹ ti ní private phone.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá ní private phone ní wọ́n lè anyway kó tó má lọ congest yẹn náà ṣá wọ́n lè ṣe.
Àbí o, kí gbogbo ẹ̀kú máa jórí ètò.
Àwọn kan mo ti ẹ mọ̀ pé even lóru mo sọ fún yín gan, mo kàn nǹkan kan sí pé kẹ́ pè mí.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
So èmi mo ti sọ pé five ká má máa sọ tó ká má máa sọ pé ẹ tá a bá ń give gbogbo example yẹn lórí kó máa jẹ́ káwọn kan bínú, wọ́n máa láwọn lọ pé àwọn ò ṣe tẹ́, kó má máa jẹ́ káwọn kan nìkan nìkan ló máa kàn constant, ló máa sọ pé grandma Amẹ́ríkà nìkan ló ń constant, èèyàn kan ló obìnrin kan làwọn mọ̀ tó ń constant tó máa wúre. Everybody ló mọ nǹkan tán lè sọ ni mo ṣe ní òkè mo kàn tẹ̀ client sí iná. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tí mo kàn fẹ́ dà sí ni wípé Ọlọ́run ló máa bá wa pẹ̀tù sí wọn nínú nípa ọ̀rọ̀ ti eléyìí tó ti ṣẹlẹ̀ ní tàárọ̀ tá a ti sọ̀rọ̀ ń pẹ̀.
Àdúpẹ́ mà. Protest.
Tí bàbá ò lè jáde kó address the whole nation, kó fún wa ní respect yẹn.
Wípé a vote, àwọn ọmọ yìí náà dẹ̀ vote fún pé kò sí nǹkan tó lè máa ṣẹlẹ̀. Wọn ò lè sọ pé àwọn ò gbọ́ nǹkan kan nípa ẹ̀ yẹn nípa tàárọ̀. Wọ́n address the whole nation pé a máa see to it, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. Mo dẹ̀ dúpẹ́ ní lọ́wọ́ lọ́wọ́ pé ọkùnrin kan, gómìnà kan sọ pé òun máa dá palliative síta, pé wọ́n máa jẹ̀yẹn, ká tẹ̀ ṣe yẹn sílẹ̀, pé wọ́n máa jẹ̀yẹn náà kó tó máa ṣe nǹkan kan. Then àwọn ọmọ fúnra wọn, wọ́n jọ ẹ̀mí ò mọ ẹ̀bẹ̀ tá a máa bẹ̀, kọ́ má ṣe damages sí anything tó bá wà around, kọ́ kàn máa ṣe nǹkan tó ń ṣe lọ, protesting wọn lọ, so that gbogbo ojú wa máa rí pé tó bá jẹ́ àwọn ọlọ́pàá ni bàbá àwọn amòfin míì náà fẹ́ ṣe nǹkan tí wọ́n fẹ́ ṣe ni àwọn máa rí, káwọn ọmọ yẹn kàn máa lọ wọ́ọ́rọ́wọ́ wọn. Ìyẹn nọ́mbà tí bàbá tó wá jáde pé àwọn tó bá ẹni tó bá ní ọmọ fún ọmọ kìíní kan, èmi ti ń gbọ́ gbogbo story tó ń sọ pé wọ́n mọ̀ láwọn kan, bóyá wọ́n mọ̀ ń pa ẹ̀ ókè, pé àwọn ti mọ̀ pé tẹ́lẹ̀, àwọn kan bóyá wọn mọ̀ ń pa ẹ̀. Nǹkan tó wà ń bẹ̀ ni pé ojú nǹkan tó pamọ́ ojú Ọlọ́run tó wọ́n máa jáde, tó bá jẹ́ tòótọ́ ni wọ́n máa gbé jáde wípé àwọn làwọn ṣe lé, àwọn làwọn ṣe. Ẹni tó dẹ̀ ń fọmọ pamọ́ àbí tó ń fi DNA pamọ́, tó bá yá, Ọlọ́run máa gbé jáde. Lórí àti wírègbè wírègbè, àní má sì sọ pé a kò wírègbè, a kò máa wírègbè yìí lọ. Ọ̀tọ̀ náà máa bá wa gbé ọmọ yẹn, ó máa gbé jáde ibi táwọn ọmọ tí ó bá bí, ẹni tó bá bímọ fún ní London or anywhere pé tó bá wà. Then eléyìí tó mọ̀ ọmọ tó nítorí tìyẹn ló ń ṣe, ló ń ṣe gbogbo nǹkan tó lọ ṣe, tó lọ change paper, tó ń lọ ṣe tán print, tó ń lọ ṣe gbá, tó ń lọ ṣàwo nínú ṣọ́ọ̀ṣì. Prophet lọmọ, prophet ní bàbá. Àwọn prophet máa ń níyàwó jẹyọ kan lọ, wọ́n dẹ̀ máa ń bí àwọn ọmọ. Àwọn tọ́lọ̀ bá fẹ́ lò náà máa lò. So kó má bá wa gbé yẹn dání. So Ọlọ́run máa fún gbogbo nǹkan ó máa tó wà lókùnkùn, ó máa yọ síta.
Àmín.
Justice la dẹ̀ máa rí fún ìmọ́lẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára Ọlọ́run. Ibi tó mi fẹ́ sọ̀rọ̀ sí ni.
Ẹ ṣé mọ́mí.
Bàbá ètò.
Májì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ ọdún wa. Ẹ ṣé gan ni mọ́mí. Ìyókù báyìí, ẹ jẹ́ kí adàdúró lápá bí ná, ẹ jẹ́ adàdúró lápá bí ná. Tó kí ni ìmọ̀ràn tẹ ní fáwọn èèyàn generally kó tó di pé a pò lórí ètò?
Ìmọ̀ràn méjì mo ní fáwọn.
Àti Ok, èmi náà ṣe fẹ́ báyìí pín sí méjì. Ó yẹ pín, ẹ pín fúnra ara yín.
Alákọ̀ọ́kọ́ Alájì, orin Wàsíù tó sọ pé kò síbi tó dàbí ìlú mi o, Mi lè gbàgbé ìlú mi o.
Naija.
Lágbára Ọlọ́run bá òkè, a fi orílẹ̀-èdè Nàìjíríà lé Ọlọ́run lọ́wọ́. Èrè tó ń sàn fún wàrà àti fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kó bá wa dá ẹ̀jẹ̀ ìtàjẹ̀sílẹ̀ dúró lórílẹ̀-èdè Nàìjíríà.
Àmín. Àmín.
Ọlọ́run bá òkè kó bá wa gbórílẹ̀ Nàìjíríà kó dá.
Olórí àdúrà nìkan tẹ́ sọ yẹn.
Gbogbo ètò wọn bẹ̀rẹ̀ tó jẹ́ protest yìí, kọ́lọ́run bá òkè kó jẹ́ kó yọrí sí rere.
Àmín.
Torí rere bẹ́ẹ̀ náà ni pé dáadáa là ń fẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà.
Dáadáa ni o, dáadáa ni o.
Torí àtàwọn tó ti bẹ̀rẹ̀ nísìn, àwọn kan ti ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà kó dáa. Lágbára Ọlọ́run, àwọn tó wá ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ tẹ̀mí wọn ti lọ, kò wá ní jẹ́, kò ní jẹ́ lásán. Ìkejì, nípa ọ̀rọ̀ tí bàbá Mohbad náà ni pé àwọn anti-justice, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ ká máa ṣe tiwọn lọ. Ẹ jẹ́ ká nà ká dúró lórí òótọ́ àti pé ká fẹ̀yìntì Ọlọ́run pé a máa rí justice gbà.
Àtẹ tó ń parọ́, àtẹ tó ń sòótọ́, òun kálukú ó jẹ èrè tiẹ̀.
Bẹ́ẹ̀ni, bàbá Mohbad, lágbára Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ tó ń sọ yìí yóò jẹ́ ọmọ Mohbad lágbára, torí pé ìdùnnú wọn la fẹ́ káwọn náà rí ọmọ gbé dání. Bẹ́ẹ̀ ni Alhaji.
Tó a jẹ́ pé ká fi yẹn dágbére ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun Alhaji. Mo bẹ tó fẹ́ fi nǹkan mi kú pé ńgbà tí wọ́n ní méjì mo fẹ́ Ah, ok.
Ẹ méjìlá lẹ sọ. Ẹ ti pín méjì.
Gbogbo líla kí pé ẹ ṣé o, a kí ọlọ́jọ́ òní tó tún fún wa lórí ọ̀fẹ́ láti jọ wà níbí lọ́jọ́ tòní. Gbogbo àtàjọ bẹ̀rẹ̀ oṣù tuntun lágbára Ọlọ́run. Oṣù yìí kò ní bá wa wọnú sàárè lágbára Ọlọ́run. Oṣù yìí ànírí yẹ kún ọmọ ànírí ògùn káwọn lórí fẹsẹ̀ jẹlẹ̀ òkè òkè ní gbogbo aláàmọ́ lọ. A kí gbogbo pátápátá tá a jọ bẹ̀rẹ̀ ètò tí débi tá a bá dé ní àṣálẹ́ yìí. A kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, a kí àwọn tó wọlé sórí ètò, a kí àwọn tó ráyè wọlé, a kí àwọn tó jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà lágbára náà. Ọba òkè Ọlọ́run nípa náà fẹ́ àárín wa kó tó ìgbà tàtújọ máa pàdé. Èmi ti yín tòótọ́ bí n bọ̀ lágbájú lórúkọ tèmi mọ́ kí wá pé eré o, eré kàbìtì.
Tó a jẹ́ pé bó ṣe jẹ́ òun náà nìyẹn, kò sí ọ̀rọ̀ tó pọ̀ jù mọ́, ká máa lọlé náà ló ṣẹ́kù. Quadri Hamzat òun náà ló kọ́ mi o. A tún pàdé lágbára Ọlọ́run ọdún tó bá di bí ọwọ́ ìrọ̀lẹ́ àbí bí ọwọ́ bí wákàtí 3, a tún máa bára wa ṣe fàájì díẹ̀ pẹ̀lú àwọn orin tó bá dùn. Ṣùgbọ́n nípa tètò current affairs, ìyẹn máa dé lọ́la. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa, ẹ kú kalẹ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
Tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.